Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́. Tẹ́ ló gbà yìí ló gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i. Lórí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i.
Tó ayé gbẹ̀ngbẹ̀, ìgbà tí à ń bọ̀ wá sórí ètò lọ́kàn wá ṣàlàyé, wọ́n ní gbogbo àwọn fans, wọ́n ní wọ́n mọ̀ tí wà ń kalẹ̀, wọ́n ti ń dúró dè wá. Wọ́n ní ṣáà ní wá sórí ètò ni. Màá ṣàlàyé fún wa pé ó láwọn reason kan tó jẹ́ apẹ́. Torí pé àwọn fans gangan, àwọn náà jẹ́ bí igi lẹ́yìn ọgbà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí ò bá ti sí àwọn, kò sáwà.
Èsì àwa.
Ẹ jẹ́ ń bi yín béèrè kan. Tán bá ní kẹ́ ẹ wò láti Ghana, gbogbo Nàìjíríà, gbogbo state tí ẹ mọ̀ pátápátá, omi wo ló dùn jù?
Omi.
Ìbéèrè ńlá nìyẹn.
Ìbéèrè ńlá ni.
Omi wo ló dùn jù pé omi wo tẹ́ inú gbogbo omi tá a ti mú láyé tó fi lórí eléyìí?
Alhaji.
Bó ti rí ó ṣe wà mẹ́.
Omi inú kòkò ló dùn jù. Omi inú àmù.
Àmù. Omi inú àmù ò dùn.
Omi inú àmù ló dáa jù, ló dùn jù lẹ́nu.
Kò dùn, kò dùn ìyẹn kọ́ ẹ̀tọ́ ronú sí mi.
Omi tó dùn jù.
Omi tó dùn jù gbogbo àgbáyé. Orí ọ̀rọ̀ àwọn fáǹsì wa ni mò ń bọ̀ o. Ibi tí a máa padà gbé ọ̀rọ̀ omi yẹn gbà, orí ọ̀rọ̀ àwọn fáǹsì wa ni.
Ẹ jẹ́ kí lómi máa sọ pé wọ́n jẹ omi àkọ́kọ́ o.
Omi kẹ̀kẹ́ yẹn jómi àkọ́kọ́ ìyẹn omi ìpín bóyá omi lẹ́nu yẹn.
Omi tó dùn jù.
Tẹ́ bá ní kẹ́ ẹ wò pé omi wo ló wá dùn jù gbogbo àgbáyé. Orí àwọn fáǹsì wa ni mo fẹ́ gbé ọ̀rọ̀ omi yẹn gbà lọ, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ dá mi lóhùn. Ẹ gbọ́dọ̀ jẹ́ amómi tó dùn jù pé àti ní Nàìjíríà àti ní Ghana tábà gbogbo àti Togo àti Benin àti in fact ní gbogbo àgbáyé. A gbọ́dọ̀ rò pé òkè.
Omi iléeṣẹ́ tó dùn jù àbò omi ìlú tó dùn jù.
Omi generally.
Omi QH radio ló dùn jù.
Àtomi sáwọn àtomi ń bí ni.
À ń tomi o.
Àtomi. Ṣé rí bèrè yẹn ṣòro dáhùn. Ibi tí mò ń lọ ni pé ọ̀rọ̀ yẹn máa dàbí kọ́kọ́rọ́ tó ní kálukú máa mú dání lórí ètò. Omi tó dùn jù láyé, òun lomi téèyàn bá mu lásìkò ìgbà tó gbẹ̀ngbẹ̀ yẹn, ní time tó jẹ́ pé àsìkò yẹn ẹlòmíì bẹ́ẹ̀ tó jẹ́ pé omi gọ́tà lórí lásìkò ìgbà tó gbẹ̀ngbẹ̀, omi tó dùn jù lẹ́nu ẹ̀ nìyẹn. Omi tó jẹ́ pé ìgbà tí ẹ bá tó bá tó jásìkò tẹ́ ń gbẹ̀ngbẹ̀ gangan gangan,
bóńgbẹ ṣe gbẹ mí ni tí mo ti bọ́tú ọ̀tà bó ṣe mú mi.
Omi yẹn ló dùn jù. Ibi tí mò ń lọ ni pé ẹni tí ó dúró tì yín nígbà ṣòro, òun lè yẹn tó dáa jù.
Òun ni Ọlọ́run èèyàn.
Ẹni tó dáa jù láyé nìyẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹni tó dáa jù láyé
ni ẹni tó dúró tì yàn nígbà ìṣòro.
Òun lẹ tó ẹni tó dúró tì yàn nígbà ìṣòro. Ìdí tí mo ṣe sọ nìyẹn pé omi tó dùn jù, omi tẹ́ ẹ bá mu lásìkò ìgbà tẹ́ ẹ nídẹ̀ẹ́. Orí ọ̀rọ̀ àwọn fáǹsì wa ni mo ń lọ. Àwọn fáǹsì wa ni wọ́n wà ń bẹ̀ fún wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbà.
lọ́sàn-án,
Àwọn fáǹsì wa, àwọn ni ẹ dáa jù ní gbogbo àgbáláyé. Ẹ pàdé fún, ẹ jẹ́ pàdé fún fáǹsì wa.
Mo pàtẹ́wọ́ lánàá.
Torí pé a ti dé o, a ti dé o, wọ́n máa wà ń bẹ̀ fún wa. Àwọn tí rédíò máa wà ń bẹ̀, àwọn tí YouTube á sì máa jókòó. Tọrọ kan àti pé ẹ mọ̀ QH Radio family yẹn, ọ̀nà méjì ló pín sí.
Ọ̀nà méjì.
Àwọn kan wà tí pé YouTube làwọn ti máa ń dúró de program. Àwọn gan, àwọn kan máa trace ẹ̀ láti rédíò, tó bá ti gbọ́ tán rédíò, Wọ́n á tún lọ pàdé passing yẹn ní YouTube.
Wọ́n á tún lọ wò.
Ìdí nìyẹn tá a fi kí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa pé Ẹ ṣé gan ni, ẹ kú àdúró tì.
pátápátá.
À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin olóyè àtẹ̀yin tẹ́ tí gboyè, à ń bọ̀ wá kí gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ á fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Renix.
Iléeṣẹ́ Renix Reshape tá a sọ fún yín pé wọ́n wà ní Houston, Texas, ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Iléeṣẹ́ Renix jẹ́ iléeṣẹ́ kan tó jẹ́ wípé àwọn nǹkan tó jẹ mọ́ ti ìbílẹ̀ òun ni wọ́n ń produce o, ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà gangan náà ti ń produce ẹ̀. Wọ́n gbé kalẹ̀ fún àǹfààní àwọn èèyàn tó bá jẹ́ pé ìlera wọn ó kù díẹ̀ káàtó. Ìyẹn ò túmọ̀ sí pé téèyàn bá dùbòlẹ̀ àìsàn ló tó kù díẹ̀ káàtó. Ààrẹ ni tó jẹ́ pé ojú ń yọ lẹ́nu, tó ti ń wá oògùn tó máa lò sí ojú yẹn tó máa fi clear. Ààrẹ ni tó ní high blood pressure. Ṣé ti ẹ̀rí yẹn, ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ lọ ra Knockout Organic Capsule tó ń jáde láti lè ṣe Renix. Tẹ́ bá rà, ojú ẹsẹ̀ ló máa bá yín yọ high blood pressure yẹn kúrò ń bẹ̀. Ẹlòmíín bẹ tẹ́ pé ẹ má jà sọ̀rọ̀ jù, ẹ jẹ́ á gbọ́ ìpolówó wọn. Ẹ̀yin náà gbọ́ gbogbo àwọn nǹkan tí wọ́n kà sílẹ̀ nínú ìpolówó yẹn. Lẹ́yìn ìgbà yẹn, a máa wá fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix. Ẹ̀yin náà láǹfààní àti pè wọ́n. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Got Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Tó bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ wá jẹ́ kí n fún yín ní nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i, torí pé ẹ̀yin kan wà, ẹ lè má gbọ́ nọ́mbà yẹn dáadáa. Nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè é, ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix, àwọn ni nọ́mbà yẹn máa lọ. Ẹ pè wọ́n, ẹ sọ ibikíbi tẹ́ bá wà, ojú ẹsẹ̀ ni wọ́n máa DHL oògùn yín ránṣẹ́. Gbogbo tó bá ti dàbí àìsàn tàbí àrùn tàbí nǹkan kan tó ń yọ yín lẹ́nu nínú àgọ́ ara yín, ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ Renix Reshape. Phone number wọn rèé: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀, ibi tá à ń lọ lórí ètò, kó tó di pa lọ síbẹ̀, ẹ kọ́kọ́ kí àwọn ará lé, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbáradì láti kí wọn, a kọ́kọ́ kí gbogbo àwọn olóyè rẹpẹtẹ tó jẹ́ àwọn tí ó wà lórí ìlà.
Alhaji ní ká kọ́kọ́ kí àwọn Bẹ́ẹ̀ ni.
A kí Mr. Seun tí wọ́n jẹ́ jagun jagun QH Radio.
Jagunmólú.
A kí jagun QH Radio káàbọ̀. Bákan náà la kí ẹyẹ karùn-ún, Mr. Adéwùmí láti Amẹ́ríkà.
Wọ́n ti land.
A kí grandma o, grandma àti Amẹ́ríkà, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A dẹ̀ kí grandma ti UK náà ìpè tó mọ̀mọ́ ẹ káàbọ̀ o. A dẹ̀ fi orí ọ̀fẹ́ yẹn àfi kí ayé kò tó ìpè a kí wọn káàbọ̀ sórí ètò yìí kó tó di pé a mọ̀ tẹ̀wájú wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
A kí gbogbo wọn, a kí ọkùnrin, a kí obìnrin, a dẹ̀ kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ti láǹfààní àti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, tó jẹ́ pé bá a ṣe ń bá ètò yìí lọ, bí a ṣe máa kí wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni la kí program manager wa.
Ẹ̀ ń bá àwọn eégún láti kẹ́yìn gbalẹ̀. Akí Alájà Abibat tó jẹ́ pé àwọn ni alábòjútó gbogbo àwọn ètò tó bá ń lọ nílé iṣẹ́ yìí.
A sì kí ẹnjìnìá Akínọlá tó jẹ́ pé ọlọ́wọ́ bọ́tìnì ni wọ́n.
Akínọlá. Bọ́tìnì.
Lágbọ́rọ̀ lọ ẹ̀ ní sítẹ́ o.
Àmín o.
Àwọn náà tún ní alóògùn máṣíkà, bàbá kábírà,
Màṣíkà, Bàbá Kábírà.
Bàbá olóyè rẹpẹtẹ, akí wọn. Bákan náà la kí ẹyẹ lẹ́ẹ̀kejì, ọ̀rẹ́ yín, Mr Abdullahi.
Àwọn náà ti land. Abdullahi.
Wọ́n ti gúnlẹ̀ sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ̀ akí Mr Abdullahi lánàá náà, torí pé ayé bọ̀bọ̀ ní àwọn ò lè jẹ́ fáìnì. Nítorí náà, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, a kí yín káàbọ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn aráalé ká mú ètò wa látòdì.
Ẹ jẹ́ ká máa gba pa bí ká máa kí gbogbo wa wípé a kú òní ọjọ́ ìṣẹ́gun. Lágbọ́rọ̀ Ọlọ́run, ìṣẹ́gun yóò mọ̀ dé bá gbogbo wa láṣẹ Èdùmàrè. Àwa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá o. A tún dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọ̀làgbàjú tí gbogbo mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé Máìtì. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
A kí Alhaji Abdulrahman láti Ireland. Àwọn náà regular listeners ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, a kí wọn.
Gbogbo ìgbà náà máa wà pẹ̀lú wa. Alhaji Abdulrahman láti Ireland, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí. So ayé gbẹ̀gbẹ̀, wọ́n ní nǹkan tí wọ́n ní ọba Elégùṣì mú. Torí bá a ṣe gbọ́njọ́ yẹn ni pé wọ́n lọ́ba Elégùṣì ló mú àwọn people yìí. Wọ́n wá ní mímú tí wọ́n mú wọn yẹn, wọ́n wà látìmọ́lé, Àrífà àti ìkan tó ń pè ní Veron.
Veron.
Wọ́n náà méjèèjì ní ẹ̀ mú. Ǹjẹ́ kí ni ẹ ṣe? Wọ́n ní wọ́n ń tàbùkù ọba Elégùṣì, wọ́n náà ń tàbùkù ọba Elégùṣì. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ní àṣẹ Elégùṣì lọ́wọ́ ló bí Liam náà ṣe jáde. Àní ẹ má ti sọ pé òun ló bí.
Ẹ ṣeun.
Ẹni tó bá ń sọ̀rọ̀ bẹ́yẹn, bí ìgbà téèyàn díjú, téèyàn ń díjú bínú, tó bá lajú wàá kàn rí pé ó ti jẹ̀bi. Ntí ò bá dá wa lójú, ẹ má ti jẹ́ ká sọ. Kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé wọ́n lọ́ba Elégùṣì ló wá arrest wọn, wọ́n náà dẹ̀ ti kó wọn lọ sí ilé ẹjọ́. But thank God, God so good pé wọ́n ní wọ́n ti release wọn on bail.
Àdúpẹ́.
So pé àwọn méjèèjì, wọ́n ti release wọn on bail. Ọdún ṣe pé bail is free la máa ń gbọ́, but kò ń ṣe free náà. But kókó bẹ̀ ni pé wọ́n ti release wọn. Bóyá wọ́n máa wá láti ilé, wọ́n á tún padà máa lọ jẹ́jọ́ àbí nǹkan kan. Wọ́n fi ní ẹjọ́ kéré ó tóbi, Kọ́ ló mọ̀jà àrẹ́jọ́.
Tóbi. Àmì Ọlọ́run.
So tá a bá dẹ̀ wá fẹ́ rí ẹjọ́, ká rí i pé àwa lájàre. Kò ní jẹ́ pé kán bí wá léèrè ọ̀rọ̀ ká wá máa wọlé.
Ká máa fọ́ ọ̀ra.
Àbí ká máa họrí.
Kó wá di pé àwọn lọ́ọ̀yà chamber bàbá Fálànà wa, wọ́n á járe lórí wa.
Ká máa wá ṣẹ́jú péwúpéwú. So kò dáa tó.
Bẹ́ẹ̀ni.
Bákan náà, a kí Alhaja Kudrat láti Amẹ́ríkà, Alhaja Kudrat.
Kudrat láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
Kudi. Alhaja owó. Ó dàbí ọkọ̀ MKO Abiola. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé MKO, money.
Kudi.
Kudi.
Owó.
Owó, money lédè òyìnbó, Kudi lédè Haúsá, owó lédè Yorùbá ní bàbá ṣe kó yọ. Ó tún wá jẹ́ orúkọ gangan tí bàbá tó ń jẹ́ Moshood Kashimawo Ọláwálé.
Abiola.
Ìgbà táwọn máa wá lọ bá wọn tú kínní yẹn, wọ́n rí i pé ó tún ìtumọ̀ ẹ̀ tó lọ lórí money, Kudi, owó, ọmọ Abiola. Tó àwọn méjèèjì la ní ká sọ̀rọ̀ nípa wọn lórí pé títú tí wọ́n tú wọn sílẹ̀, tí wọ́n gba òmìnira. Àwọn èèyàn ní ṣe ẹ̀rí pé ó tọ́ kí á dúpẹ́ ipe wọn tiẹ̀ fìyà jẹ wọ́n gbé, àbí pé bóyá wọ́n lọ tì wọ́n mọ́lé forever. Ó ní nǹkan tá a ní ká kọ́kọ́ bára wa sọ lábala àkọ́kọ́ lórí ètò pé ojú wo lẹ fi wo dídé tí wọ́n dé, ojú wo lẹ fi rí fífi ilẹ̀ tí wọ́n fi sílẹ̀? Ká sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ kó tó di pé a máa gbáradì fún abala kejì lórí ètò yìí.
Ẹ ṣeun, Alhaji.
Mímú tí wọ́n mú wọn jò ní, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló pariwo. Ìgbà tó di láàrin méjì, ọ̀pọ̀lọpọ̀ yẹn náà ló sọ pé ẹ̀kan ti fi wọ́n lẹ̀, torí Arífà náà kọ́kọ́ mú. Létà la gbọ́ pé wọ́n mú Veron náà. Ṣùgbọ́n nígbà tá a béèrè pé kí ló dé, wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n ń sọ sọ́ba Elégùṣì ti pọ̀ jù. Wọ́n ní nǹkan tí wọ́n rí, tí wọ́n dẹ̀ ní evidence fún wọ́n ní ni wọ́n ń sọ. Wọ́n ní ìdí tí wọ́n fi arrest wọn nìyẹn. Mo lókè bí ọ̀rọ̀ bá ṣe ń lọ, à ń fọkàn bá lọ. Ṣùgbọ́n nígbà táwa gbọ́ pé wọ́n release wọn, ó jẹ́ nǹkan tó dùn mọ́ wa nú pé wọ́n release wọn on bail. Tó ayé gbẹ̀ngbẹ̀, kílẹ̀ ní sọ lórí ọ̀rọ̀ yẹn?
Ẹ ṣe, Alhaji. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé pátápátá àtàwọn tí wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ tí ẹgbẹ́ wa, Alhaji. Ètò gidi ni. Irú ètò báyìí, ó tún yẹ ká máa tún ṣe lẹ́yìn òní, Alhaji, ìjọba ayé bá tún yọ fún àǹfààní pé kí ọ̀pọ̀lọpọ̀ kan máa kọ́gbọ́n láti bẹ̀ ní tó ṣẹlẹ̀ sí Arifa àti Veron. Nǹkan tó tó kí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ social media influencer, àwọn tó jẹ́ fracas, Tí wọ́n á fi kọ́gbọ́n ni. Alhaji, tá a bá wo àìmọye ohun tó bá ń ṣẹlẹ̀ ní pàápàá jùlọ ní orílẹ̀-èdè ń bì, bóyá wọ́n lófin ni o, màá ṣe ìwádìí débẹ̀. Alhaji, olójú ohun tí ẹ máa rí social media ni làwọn tán máa gbé jáde lórí social media. Kẹ́ ẹ tó lè rí àwọn social media ní Ghana ń bí yìí, ìpè wọn kan tó lè bẹnu àtẹ́lu àwọn tó ń bẹ pàápàá jùlọ lórí epo yóò ṣe díẹ̀. Ṣùgbọ́n tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji, pàápàá jùlọ ńgbà tí ọ̀rọ̀ ìbò fẹ́ wáyé ní ọdún tó kọjá lọ ní December, a máa rí ọ̀pọ̀lọpọ̀ tó kàn máa jáde lórí social media, wọ́n máa ṣe tó wù wọ́n, ọ̀rọ̀ tí wọn ò lè bá bàbá wọn sọ nínú ilé, wọ́n á máa sọ lórí social media sí ẹni tó ju bàbá wọn lọ. Ọ̀rọ̀ tí wọn ò lè bá ẹni tó jábúrò wọn gan sọnù lé, ọ̀rọ̀ tí wọn ò lè bá mọ̀mọ́ wọn sọnù lé, wọ́n á jáde lórí social media, wọ́n á máa sọ, wọ́n á máa ṣẹ́ ìpè. Ọ̀rọ̀ tí ò ṣojú wọn o, tó jẹ́ pé bóyá wọ́n ní làwọn náà gbọ́, wọ́n á máa jáde, wọ́n á máa sọ. Àìmọye ọ̀nà lèyẹn fi lè gbọ́rọ̀ kalẹ̀. Kò dìgbà tí ẹ̀ máa tó fọ́ka fìkà tọ̀yàn pé báyìí lẹ́ni ṣe kó a máa bu ẹnu àtẹ́lu ó ń tọ̀hún látàrí pé oyin tá ń sọ gan, ǹjẹ́ tá máa bí wọ́n pé ṣé ń tẹ́ ń sọ ìṣòótọ́ níṣẹ́ ìwà ń bẹ̀, àwa di pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ kí wọ́n á máa fọwọ́ họra. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ tá à ń sọ yìí, ẹlòmíì fẹ́ lórúkọ látàrí pé tí máa bẹnu àtẹ́lu ẹnì yìí, àwọn èèyàn tètè mọ èmi náà. Ibi tí mò ń bọ̀rọ̀ mi lọ, Alhaji, ibi tó pọ̀ ni o, ẹ sì gbà mí láàyè nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí ọba Elégùṣì tí wọ́n fi òfin gbé àwọn méjèèjì tá a sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ jáde tí wọ́n bẹnu àtẹ́lù wípé kò dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Fún àwa tí a bá mọ̀túmọ̀ tí wọ́n ṣe lọ́dọ̀ tèmi, èmi rò bí i pé tí wọ́n ṣe yìí, wọ́n á fi kọ́ àwọn kan lọ́gbọ́n ni. Bẹ́ẹ̀ ni, nítorí pé Alhaji, àwọn tá à ń sọ yìí, tá a bá ní ká wo orúkọ wọn, pé tá a máa ń sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, tí máa ní kí n fi compare pẹ̀lú Alhaji Quadri, a máa rí pé Alhaji Quadri gan lórúkọ jù wọ́n lọ. Ǹjẹ́ Alhaji Quadri, tí máa ní kí n fi Alhaji Quadri pé ṣé program tá à ń ṣe látijọ́ yìí lórí ọ̀rọ̀ Mohbad, a fẹ́ sọ wípé ọba Elégùṣì ò gbọ́ àbí kò wò ó? Wọ́n kúkú ń wò ó bọ̀, nítorí pé lórí ètò tí ẹ̀yin ń ṣe, ẹ̀yin mọ rules and regulation, ọ̀nà àti gbọ́rọ̀ kalẹ̀, ọ̀nà àti béèrè ọ̀rọ̀.
Kí ló yẹ ká sọ, kí ni ò yẹ ká sọ?
Kí ló yẹ ká sọ, kí ló yẹ ká sọ. Látàrí ibẹ̀ lẹ́tí máa ń sọ fáwọn kọ́lá sí pé ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ ká bu ẹnì kankan lórí ètò. Kì í ṣe wípé ẹ bẹ̀rù àwọn tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ wọn o, àbí a bẹ̀rù ètò tá à ń gbé kalẹ̀, ṣùgbọ́n nítorí pé kí ètò kó lè ní ìtumọ̀. Àwọn kankan wà lórí social media tó yẹ pé tẹ́ ẹ bá wò ní ìṣẹ́jú kan gan, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò gan, a máa ṣe mí kẹ́ ẹ fọ́ fóònù yín mọ́lẹ̀ ni, látàrí bí àwọn kan ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Fine, kò sẹ́ńtẹ́ lè accuse, kò sẹ́ńtì ẹ̀ lè fọ̀rọ̀ bí wò, ṣùgbọ́n ọ̀nà pọ̀ tó fi máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ ni, ọba Elégùṣì ọba aládé ni, kò dẹ̀ sẹ́ni tí ò kọjá àṣìṣe. Tó bá ti jẹ́ pé lóòótọ́ àti lódodo ọba Elégùṣì ṣe ohun tí ò dáa, ọ̀nà wà téèyàn fi lè gbé ọ̀rọ̀ kalẹ̀ gan lórí social media. Àwọn ọ̀nà ìwà tó yẹ pé yẹn lè fi béèrè ìbéèrè lórí social media. Ṣùgbọ́n tó bá fi wá ń di pé à ń fi péèjì wa, a fi ń ba orúkọ èèyàn jẹ́, a fi ń bu ẹnu àtẹ́lu èèyàn, tó ń tàn bá jáde, tó bá fi òfin gbé wa, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ká ní pé ohun tí Àrífà àti Veron ń ṣe, Aláàjì, ká ní wọn ò lòdì sófin ni, wọn á ti tú wọn lẹ̀ látijọ́ yìí o. Wọ́n á jẹ́ kí ọba Elégùṣì mọ̀ pé ntẹ́ àwọn tẹ́ ní káwọn lọ gbé yìí, wọn ò lòdì sófin o. Ibẹ̀ lèmi ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi. Tí wọn bá lòdì sófin, wọn lè gbé wọn. Tán bá dẹ̀ gbé wọn, àti máa ráwọn tán ti máa jáde sí pé áwò kí ni wọ́n ṣe tẹ́ fi gbé wọn.
Bẹ́ẹ̀ ni, ó ṣàlàyé àìmọye ìgbà tẹ́ ti treat ọ̀rọ̀ gómìnà Lagos State níbí. Ó ní àìmọye ìgbà tẹ́ ti treat ọ̀rọ̀ ọba Elégùṣì gan níbí yìí. Ṣáfẹ́ sọ wípé wọ́n wò ni?
Ẹ wò ó yẹn ìwé ọkùnrin.
Ṣáfẹ́ sọ wípé wọ́n wo ohun tá à ń sọ ni?
Wọ́n kúkú rí wọ́n dẹ̀ ń wò.
But Alhaji, tẹ́ bá nígbà ọgbà tẹ́ bá ti bẹ̀rẹ̀ tó ń bí, ohun kan tẹ́ kọ́kọ́ máa ń sọ ni pé I'm fighting for justice Mohbad.
Kò dẹ̀ sẹ́ni tó máa ní ká mọ̀ wá.
Ǹjẹ́ àwọn tí wọ́n arrest yìí, ẹ má bínú o, ṣọ́fọjọ́ kan jáde rí pé àwọn ń fight for justice Mohbad?
No, justice làwọn náà fight fún.
Ẹ ọ̀nà tí wọ́n ń gbé gbà ló wá yàtọ̀ o.
Ẹ̀hẹ́n, ọ̀nà yẹn ló yàtọ̀.
Ọ̀nà yẹn ló yàtọ̀ o.
Ẹ mọ̀ tí wọ́n yẹn.
Ọ̀nà tẹ́yìn fi ń jà fún justice yàtọ̀ sọ́nà táwọn fi ń jà o.
Ẹ mọ̀ pé tí wọ́n títí wọ́n yẹn, àwọn attack Elégùṣì direct ni.
Direct. Ibi tí mo mọ̀rọ̀ mi bọ̀ gan-an nìyẹn.
Torí àwa àlè tábàrí pé Elégùṣì ṣe
Mo lè sọ wípé ètò yín, ṣé wọn wò ni? Wọ́n wo ètò yín o.
ẹ wò ó, tábàrí pé Elégùṣì ṣe tí ò dáa, tá a lè rí báyìí pẹ̀lú evidence, a máa sọjú tí wọ́n lọ, a máa sọjú tí wọ́n lọ.
Bẹ́ẹ̀ tá a rí báyìí lójúkorojú, bẹ́ẹ̀ ni, a máa jáde. Ìyẹn ni pé tó máa wá mú wa, á wà sọ pé evidence rèé o.
A kàn fẹ́ evidence yẹn wọ́n. Ṣùgbọ́n ká sọ̀rọ̀ tán ní ẹjọ́, ẹ má bínú, ṣẹ́yìn lẹ́ jẹ́ Quadri Hamzat? Bẹ́ẹ̀ ni, ok. A gbọ́ program yìí lánàá, ẹ bẹ́ẹ̀ ó tiẹ̀ fine, ó fine, but a gbọ́ nǹkan báyìí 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 tí ẹ sọ.
Ẹ tọ́ka báyìí tẹ̀lé báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni, àwa náà ni a sọ. Ok, Akànnì ká bí léèrè pé evidence yẹn la kàn fẹ́ rí, kákan máa lọ́n tiwa.
Bẹ́ẹ̀ ni.
A bá ti wọ evidence yẹn tán, àwọn dẹ̀ máa lọ. Ẹnìkan náà ló sọ fún mi náà, ẹnìkan ló sọ fẹ́yìn náà.
Alhaji, ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ látẹ̀ẹ̀kan, látàrí pé wọ́n fi àwọn méjèèjì sílẹ̀, ọ̀nà mẹ́ta ni màá pín ọ̀rọ̀ mi sí pápápá. Alákọ̀ọ́kọ́, àwọn ọlọ́pàá wa.
Ok, abala kan nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n mú tí wọ́n fi sílẹ̀
Fúnra ara wọn gan.
fúnra wọn.
Ok.
Ẹlẹ́ẹ̀kẹta, màá wá padà sórí ọ̀rọ̀ Wùmí.
Ah, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáwọn, torí pé gbogbo ọ̀rọ̀ gan orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ṣùgbọ́n Alhaji, orí àwọn tí wọ́n mú ìní máa ti wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ok.
Àwọn tí wọ́n mú ìyá Alhaji, wọ́n ní pé àti polówó, wọ́n níbi tó bá lè là ń bọ́ ọmọkùnrin.
Ṣáà ti polówó ọjà. Bẹ́ẹ̀ ni.
Alhaji, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo wọ́n ń jà fún justice Mohbad, wọ́n á gbọ́dọ̀ sinmi o.
Ok.
Wọ́n á dẹ̀ gbọ́dọ̀ fẹ̀yìntì kan jáde tán látàrí pé wọ́n ń jà fún justice Mohbad. Ṣùgbọ́n o, kán wá mọ bí wọ́n ṣe máa gbé ẹsẹ̀ àbí bí wọ́n ṣe máa sọ̀rọ̀ jáde lórí social media. Tẹ́ ẹ bá mọ̀ pé justice lẹ́ ń jà fún, ẹ jà in a right way. Kì í ṣe pé kẹ́ ẹ lọ máa attack ẹni tí ẹ rí crunk evidence láti ọ̀dọ̀ ẹ̀. Alhaji, ibi tí màá ti bẹnu àtẹ́lù àwọn ọlọ́pàá tó pọ̀ jù náà ni wípé àìmọye ètò tá a ti ṣe ń bì tá a dẹ̀ mọ́ níbi tí ìyá Mohbad ti sọ wípé bàbá Mohbad ló rán Prime Boy láti lọ fi ọ̀bẹ pa Mohbad.
Ah,
Kí ni àwọn ọlọ́pàá ṣe nípa ẹ̀? Ebọ́rọ̀ ni ìyá Mohbad sọ jáde lẹ́nu. Kìí ṣe àwọn social media influencer ló sọ, kìí ṣe àwọn fracas ló sọ, Alhaji.
bẹ́ẹ̀ ni.
Ìyá Mohbad ló sọ wípé bàbá Mohbad ló rán Prime Boy láti fi ọ̀bẹ lọ gún Mohbad pamọ́ nù ilé. Báwo ni ìyá Mohbad ṣe mọ̀ ẹ́ pé Prime Boy ló fi ọ̀bẹ gún Mohbad pa? Kí ló stop àwọn ọlọ́pàá láti invite ìyá Mohbad, Prime Boy àti bàbá Mohbad sí police station?
Kán lè mẹ́tọ́ parọ́.
Kẹjọ wá bẹ̀rẹ̀ láti bẹ̀. Kàtà mẹ́pẹ́ ńgbà tí ẹjọ́ níbi tẹ́jọ́ bá dé, àmọ́ bóyá wì máa ṣe DNA test àbí kò ní ṣe DNA test. Alhaji, nígbà tí wọ́n invite Darosa sí police station nípa ọ̀rọ̀ embalming, tí Darosa lè jáde pé òun kọ́ ló embalm, pé àdúrà ni. Ipa wo, ẹsẹ̀ wo làwọn ọlọ́pàá kó níbẹ̀ láti rí pé wọ́n ti Darosa àti àdúrà mọ́lé lórí pé ta ló fún yín níwèé, ta ló fún yín ní authority láti máa embalm òkú sínú ilé, ta ló pa òkú sínú ilé kó ti di pé ẹ̀ embalm ẹ̀?
Ta ló gún yẹn fún yín tó ní tọ́bẹ̀ òṣèlú?
Àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ tí ọba Elégùṣì rán wọn ni mò ń padà sórí ọ̀rọ̀ wọn yìí o.
Bẹ́ẹ̀ ni. Àwọn náà wọ́n dẹ̀ ṣiṣẹ́ Bobrisky tó fi wà láti mọ́lé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Níbẹ̀ dẹ̀ ni ẹnì kan máa lọ lé láti bẹ̀. Ní police station, ìyá Mohbad yín lẹ́lẹ́ pé ẹ̀mí àwọn ò save.
Ó dẹ̀ nìkan kò gbọ́dọ̀ ṣe àdúrà.
Ṣùgbọ́n ẹ̀mí wọ́n save nígbà tí wọ́n ń ṣe birthday Liam tí wọ́n ń jó. Ẹ̀mí wọ́n save nígbà tó ń tẹ̀lé Wùmí lọ tó ń bọ̀. Àti ibẹ̀, àwọn ọlọ́pàá tún fún wọn ní security padà lọ sílé. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà kan náà ni o. Ẹ má tẹ̀jẹ́ kí n sọ pé orílẹ̀-èdè Nàìjíríà, ìpínlẹ̀ Èkó, torí àwọn ọlọ́pàá àti ọba Elégùṣì ìpínlẹ̀ Èkó náà ni.
Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó yìí náà ni o. The same àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó yìí náà ni wọ́n sọ pé àwọn wà lórí ẹjọ́ lórí ọ̀rọ̀ pé bóyá kámẹ́rà wà nílé Mohbad àbí kò sí ńbẹ̀. The same àwọn ọlọ́pàá yìí náà ni wọ́n wà ńbẹ̀ títí di òní tí wọ́n jẹ́ ká rí autopsy títí di òní, ọmọ tó ti kú láti over 7 months ago. Àwọn ọlọ́pàá ẹ̀kan náà ni ẹ̀sùn Bobrisky kò tó ọ̀sẹ̀ 2, Aláàjì, wọ́n gbé Bobrisky, wọ́n tì mọ́lé. Ìgbà tó tún tì mọ́lé, break tún wà fún ọdún ọdún àwọn mùsùlùmí. Wọ́n filẹ̀ láti mọ́lé, wọ́n padà dé láti ọlúdé, wọ́n gbé lọ ilé ẹjọ́, wọ́n gbà sí ẹ̀wọ̀n.
Ó sì wà bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ̀rọ̀.
Ó wà bẹ́ẹ̀ báyẹn sọ̀rọ̀, ṣùgbọ́n ọjọ́ Mohbad látìgbà tó ti wà, lálàgbà tó kú ẹ̀ ti wà ní mọ́ṣúárì, kí náà ṣe sí i kí Mohbad tó kú? Nígbà tó fi ẹ̀sùn kan ọba Elégùṣì, kí làwọn ọlọ́pàá ṣe sí i títí di òní? Mohbad sọ pé ọba Elégùṣì ń lépa ẹ̀mí òun, kí làwọn ọlọ́pàá ṣe sí i? Ọ̀rọ̀ tí Mohbad sọ, ẹ̀sùn tó fi lélẹ̀ ní police station, the same àwọn ọlọ́pàá yìí náà ni, Alhaji. Kí ni àwọn ìjọba wa ń wò ní coroner inquest tó dàbí péré ni wọ́n ń ṣe níbẹ̀ tí wọ́n lè divert ẹjọ́ lọ sí ilé ẹjọ́ ìjọba tó yẹ pé wọ́n á lọ, wọ́n ń bọ̀ bí ẹ tó ń gbá league?
tó fi di pé lọ́bọ̀ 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 lọ́bọ̀.
Wọ́n á postpone ẹjọ́ lónìí, wọ́n á ní ara justice òyà lọ́la, wọ́n á ní ẹnì kó lè sọ̀rọ̀ lọ́túnla. Ó ṣe jẹ́ coroner inquest ni wọ́n lọ? Kí ló kàn wá pẹ̀lú coroner inquest? Ṣé bẹ́ẹ̀ jẹ́ ilé ẹjọ́ ìjọba ni? Màá tún wá padà sórí ọ̀rọ̀ Wùmí, Alhaji. Èmi máa ń pè nígbà tí wọ́n gbé Àrífà àti Vero, mo mọ̀ pé Wùmí a máa dunnú lójú tiẹ̀, àròbó rẹ́yìn ọ̀tá òun, kò tí ì rẹ́yìn ọ̀tá kankan o. Àwọn tí wọ́n gbé tí wọ́n fi sílẹ̀ yìí, wọ́n tí wọ́n ṣubú, Aláàjì o, torí Yorùbá ló máa ń sọ pé àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ́ọ́ mú wá. Èyí tó ṣẹlẹ̀ sáwọn méjèèjì, àwọn náà ti kọ́gbọ́n, wọ́n tún fi mọ̀ yàn, wọ́n tún wá fi lóye sí i. Bóyá ọ̀nà tó wá fi fún wọn sílẹ̀ yìí, ibẹ̀ ni àwọn góòtù wá jáde tán pé gbogbo ibi táwọn bá mọ̀ tó ṣókùnkùn sáwọn èèyàn, àwọn máa mú evidence jáde. Gbogbo ibi tó bá ṣókùnkùn sí àwọn èèyàn táwọn mọ̀, torí Aláàjì ẹ, tá a bá fojú apá kan wo nǹkan, ká tó fojú mi wò. Àwọn tó bá jẹ́ pé wọ́n ń jáde tẹ́lẹ̀ mọ level ọba Elégùṣì, tẹ́mọ̀ ẹ̀pọ̀ bá ní tẹ́lẹ̀ attack ẹ̀ personally kan tó gbé wọn, Aláàjì ẹ, wọ́n ní alágbẹ̀dẹ tó ń lórin lójú kan, ó ní nítorí o. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tán ti gbé wọn tán fi jáde padà yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ó ní tí wọ́n rí tán fi attack ọba Elégùṣì directly, èmi máa ń pè àwọn náà lè ní strong lawyer, wọ́n lè ní SAN tó máa dúró tì wọ́n, táwọn náà máa mú evidence tó wà lọ́wọ́ wọn jáde.
Àfi tí ò bá sí evidence.
Àfi tí ó bá sí náà máa jẹ̀yà gbé. Ṣùgbọ́n tó bá fi wà lọ́wọ́ wọn, Aláàjì, torí n tó wá fi di pé wọ́n grant wọn on bail, ó jẹ́ pé nǹkan kan ti wà bẹ́ẹ̀ tá àti mọ̀, Aláàjì. Tó bá grant wọn on bail for now, á jẹ́ pé nǹkan kan wà bẹ́ẹ̀ tí àti mọ̀.
Ẹnìkan ní bóyá wọ́n dẹ̀ kìlọ̀ fún wọn pé ẹ bọ̀ bọ̀bọ̀, ẹ bọ̀ bọ̀bọ̀ Elégùṣì mọ́ o, ẹ gbọ́dọ̀ ṣe báyìí mọ́ o. Wọ́n ní bóyá tó fi fún wọn béèrè mọ́ nìyẹn.
Ẹ àwọn ò mọ̀ bó ṣe jẹ́, èmi ò sí ń bẹ̀, ṣùgbọ́n Aláàjì, kókó bẹ́ẹ̀ ni pé wọ́n ti gba béèlì.
Kókó bẹ́ẹ̀ ni pé wọ́n ṣáà ti gba Wọ́n ti gba béèlì.
Ṣùgbọ́n tẹ́mi fẹ́ sọ fún mi ni pé kó má dunnú wípé ara wọn ọ̀tá òun, ọwọ́ ti bà wọ́n. Wọ́n ń ṣe ọ̀tá ẹ̀ o, kò sẹ́ni tó jọ́ta Wùmí. Ikú tó pa Mohbad làwọn èèyàn fẹ́ mọ̀, torí ìwọ ló wà níbẹ̀. Àdúrà dẹ̀ wà bẹ́ẹ̀ wà fún Mohbad fún kí ló ṣẹlẹ̀ nígbà tí àdúrà wọlé? Aláàjì, orí àwọn ọlọ́pàá la máa padà dá ọ̀rọ̀ ilé lórí. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, àwọn ọlọ́pàá Nàìjíríà ní ọ̀jẹ̀gúnjẹrá, àwọn ni wọ́n wà lára àwọn tó ń borílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Kí ló wà ní òótọ́ tí wọ́n fẹ́ sọ jáde? Ebá wọn náà bímọ sílé. Aláàjì, tó dójú ti ni jù ní pé nígbà téèyàn bá fi lè jáde wípé bàbá Mohbad ló rán Prime Boy láti ní kó lọ pa Mohbad pẹ̀lú ọ̀bẹ, eléyìí ti tó ní ẹjọ́, Aláàjì, eléyìí ti tó lẹ́fídẹ́ǹsì pé ah, ìyá Mohbad ti rẹ́fídẹ́ǹsì o. Ẹ̀ẹ́dẹ̀ máa invite gbogbo wọn sí station. Níbẹ̀ lẹ́jọ́ ti máa bẹ̀rẹ̀. Ibẹ̀ láti máa mọ̀ bóyá ìyá Mohbad ń sọ tòótọ́ àbò ń parọ́. Bẹ́ẹ̀ lè ṣe máa sọ lórí ètò, àwọn ò support bàbá Mohbad, justice Mohbad làwọn ń dúró lé lórí pé ta ló pa Mohbad. Nítorí bá fi wá mú àwọn agbófinró wa tí wọ́n ń ṣiṣẹ́ wọn tó kù díẹ̀ káàtó.
Ó tó ká bi wọ́n léèrè wò, nítorí pé ọ̀rọ̀ Àrífà àti Veron, nígbà tí wọ́n sọ wípé wọ́n ta àbùkù, wọ́n sọ̀rọ̀ òdì sí ọba Elégùṣì, wọ́n sọ́mọ wọn fún arrest. Àwọn ọlọ́pàá dìde, wọ́n ṣiṣẹ́, wọ́n arrest wọn. Ǹjẹ́ gbogbo àwọn tó wà níbẹ̀ ńgbà tí Mohbad kú, ebe àwọn yẹn ṣá wà nínú ilé? Wùmí wà nínú ilé, Mohbad wà níbẹ̀, àdúrà lọ bá wọn níbẹ̀. Àwọn tó ṣá wà nínú ilé nígbà tí Mohbad kú, ǹjẹ́ sáwọn ọlọ́pàá ti invite wọn sí station títí dòní? Ara wọn béèrè tó yẹ ká bira wa lélẹ́yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìpínlẹ̀ Èkó, wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí ló dé tíṣẹ́ wọn mẹ́ẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, lórí ọ̀rọ̀ wípé ta ló pa Mohbad? Àwọn wo ló wà ń bẹ́ẹ̀ gbà tí Mohbad gbẹ́mìí mì? Torí so far so good, inú ilé ni Mohbad kú sí. Kí ló ṣe Mohbad? Mohbad ò sick tó fi lọ sí show tó fi dé. Mohbad farare lọ sí show ni, ó dẹ̀ farare dé, tí wọ́n dẹ̀ testify sí. Ikú wo ló pa Mohbad sínú ilé? Wùmí ṣáwà nínú ilé. Bá a dẹ̀ ṣe máa ń sọ, àsọ pé Wùmí ló pa Mohbad. Ikú wo ló pa Mohbad nínú ilé? Òun ló yẹ iṣẹ́ tó yẹ káwọn ọlọ́pàá wa ṣe rèé. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń ṣiṣẹ́ gidi tó tọ́ àti tó yẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má jẹ́ kí àwọn tó wà ní diaspora kan máa bẹnu àtẹ́lu orílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ bá fẹ́ jẹ́ kán gbé orúkọ orílẹ̀‐èdè Nàìjíríà ga, tẹ́ bá fẹ́ jẹ́ kán sọ ohun tó dá nípa orílẹ̀‐èdè Nàìjíríà, káwọn ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ẹ má wà áfítà owó, torí tó bá máa sọ, tó bá máa sọ bọ̀, wọ́n á ní pé ọba Elégùṣì, torí ipò tó wà àti torí owó làwọn ọlọ́pàá ṣe tètè dìde lọ ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n á nítorí owó làwọn ọlọ́pàá ṣe padà lọ, làwọn ọlọ́pàá ṣe dìde náà lọ ṣiṣẹ́ wọn. Tí ìbá ṣe torí owó ni, wọn ò ní dìde lọ ṣiṣẹ́ wọn. Tó bá jẹ́ kí bàbá Mohbad náà wà nírú ipò ọba Elégùṣì ni, àwọn ọlọ́pàá ti ṣiṣẹ́ wọn tó yẹ kán ṣe. Bọ̀wọ́ rí pé bàbá Mohbad ò léèyàn, ipe kápẹ́ńtà ni, ṣùgbọ́n ó ní Ọlọ́run, ó ní Ọlọ́run tó ju èèyàn lọ, ó ní Ọlọ́run tó ju ọba Elégùṣì lọ, ó ní Ọlọ́run tó ju ààrẹ orílẹ̀-èdè lọ, ó ní Ọlọ́run tó ju gómìnà ìpínlẹ̀ Èkó lọ. Ṣùgbọ́n gbogbo àwọn ọlọ́pàá wa, wọ́n ti wá gbàgbé pé àwọn náà bímọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú case Mohbad yìí títí di òní, ẹ̀yin náà bímọ. Bẹ́ẹ̀ ni wọ́n lóhun tá a bá ṣe la ó gbà, èpè kọ́ ọ̀ ká máa ṣépè fẹ́ dà gan. Tí ò bá hùwà èpè, èpè ó lè mú. Bẹ́ẹ̀ tó bá dẹ̀ ń ṣàdúrà fún yàn láti àárọ̀ dálẹ́, tí ò bá hùwà àdúrà, àdúrà ò lè gbà lórí ẹ̀. Bí ilé ayé ṣe rí nìyẹn. Bàbá Mohbad, iná ọmọ ti jó òun, ó ti mọ̀ bó ṣe rí lára. Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé wá handle case yìí, ṣe afẹ́ jẹ́ kí iná ọmọ jó ẹ̀yin náà ni? Ǹjẹ́ ẹ mọ̀ bó ṣe ń rí lára kéèyàn lose ọmọ? Bí ẹ bá lose ọmọ ọdún 1 gan, ọmọ tó ṣe pọ̀ ọdún 1, ọmọ tó ṣe pọ̀ ọdún 2, èyí mọ̀ bó ṣe ń rí lára. Ká tó a sọ pé ọmọ ológo, ọmọ tó jẹ́ pé ó ti ń pawó wálé, ọmọ 27 years, títí di òní case wa dàbí pé a ò tiẹ̀ ní òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Case Mohbad dàbí pé òfin ò ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Case Mohbad dàbí pé a láwọn ọlọ́pàá tó tó àti tó yẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n òfin Nàìjíríà, ó máa ń ṣe síbi tó yẹ kó ṣẹ̀ sí. Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ àwọn tálíkà tí ò léèyàn, òfin Nàìjíríà máa ń ṣiṣẹ́ níbẹ̀. Bẹ́ẹ̀ ni Spending tí wọ́n tì mọ́lé, Prime Boy tí wọ́n tì mọ́lé, tó jẹ́ pé wọn ò sí níbẹ̀ nígbà tí incident ṣẹlẹ̀, wọn ò sí nínú ilé, wọ́n tì wọ́n mọ́lé. Àìmọye ìgbà ni wọ́n tì wọ́n mọ́lé tán fi wọ́n sílẹ̀. Ǹjẹ́ àwọn tó wà nínú incident yẹn nígbà tí Mohbad kú, kí ló dé tí wọ́n invite wọn sí station títí dòní? Ṣùgbọ́n àwọn ọlọ́pàá lè dìde láti lọ arrest Àrífà àti Veron. Wọ́n lọ arrest wọn, wọ́n tì wọ́n mọ́lé kó tó di pé wọ́n gba bail wọn. Bí Alhaji dẹ̀ ṣe sọ, wọ́n máa sọ pé bail is free ni, ṣùgbọ́n a mọ̀ pé bail is not free. Bẹ́ẹ̀ ni, ẹnu ni bail is free. Ọlọ́run má jẹ́ ká rogun ẹjọ́. Téèyàn bá dé station yìí, máa mọ̀ pé àwọn kan máa ṣonídùúró, wọ́n dẹ̀ máa san owó láti àrí pé kán máa sá lọ. Ṣé bó ṣe yẹ kí Ọ̀rọ̀ máa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ́yìí. Ṣé bó ṣe yẹ kí nǹkan máa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ́yìí? Nígbà tó bá di pé wọ́n lè fight and fight for justice Mohbad, wọ́n lè sọ ètò tọ́ àti ètò yẹ. Nígbà tí ẹ bá lè ṣe common Mohbad case yìí, èwo wà lè ṣe tó máa yanjú? Irú lọ́ọ̀yà Fálànà, bàbá Fálànà tó ń pera wọn ní human rights activist, ǹjẹ́ irú human rights activist wo ni wọ́n jẹ́? Irú ẹ̀tọ́ ọmọnìyàn wo ni wọ́n ń jà fún? Torí mo ti ẹ̀ jókòó, mo ti ẹ̀ ròjọ́ kan pé à ẹ̀tọ́ ọmọnìyàn mélòó ni bàbá Fálànà ti wá jà fún, látàrí pé wọ́n máa ń pera wọn ní human rights activist lawyer. Tẹ bá ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, ṣé ẹ̀tọ́ Wùmí lẹ wá ń jà fún ni? Kí lẹ̀tọ́ Wùmí? Ṣé wọ́n override Wùmí ni, àbí wọ́n ti ẹ̀fọ́jọ́ kan ti Wùmí mọ́lé? Ohun tó ń tini lójú, ó yẹ kó tini lójú. Àtìgbà tí Mohbad ti kú títí di àkókò yìí, Wùmí ni number one crime suspect. Ọlọ́pàá ò invite ẹ̀ sí station rí. Kí la wá ń sọ? Ọlọ́pàá ò invite Wùmí sí station rí. Wùmí ni number one crime suspect, toró òun ló wà nínú ilé pẹ̀lú Mohbad. Kí ló dé tí wọ́n lè invite Wùmí sí station? Kí ló dé tí wọ́n lè interrogate Wùmí ní station nípa ọ̀rọ̀ Mohbad? Ṣé bẹ́jọ́ ṣe máa lọ ní tí wọ́n rò bóyá kó máa ra àwọn yẹn pé wọ́n máa step back láíláí? Ọ̀pọ̀lọpọ̀ òní wọn ní sinmi lórí ọ̀rọ̀ Mohbad. Pẹ̀lú àdúrà àwọn abiyamọ, pẹ̀lú gbogbo ipá tó bá lè kó, wọ́n máa rí justice lórí ọ̀rọ̀ Mohbad, nítorí pé ọ̀rọ̀ Mohbad ó fẹ́ fi tú ọ̀pọ̀lọpọ̀ nǹkan láṣìírí ni gbogbo àwọn apanilẹ́kúnjayé ẹ̀dá. Torí Mohbad náà sọ wípé tẹ́ ẹ bá pa òun, tó lẹ́ẹ̀fi ṣe àṣegbé.
Ẹ ti ń ṣe tipẹ́.
Ẹ ti ń ṣe tipẹ́ tó lẹ́ẹ̀fi ṣe àṣegbé. Ìyẹn ni pé ẹ ti ń ṣe lójú ẹ̀. Ó dẹ̀ ní tẹ́ ẹ bá pa òun, bó Mohbad ṣe mọ̀ pé tẹ́ ẹ bá pa òun, bó ní ṣe jókòó tí ń sọ pé Alhaji kan ní tẹ́ ẹ bá pa mí.
Á di pé kí la gbé lọ,
kí la gbé lọ, kí la gbé bọ̀, tó fi mú Mohbad sọ pé tẹ́ ẹ bá pa òun, ìyẹn ni pé ìtọ́ ti ń ṣe tipẹ́. Ọ̀rọ̀ Mohbad dẹ̀ ló máa tú gbogbo àwọn alágbára àṣekúṣekà láṣìírí.
Ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀ àwọn aráalé àti sójú òpó lẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa. Mímú tí wọ́n mú àti títú tí wọ́n tú Veron àti Àrífà sílẹ̀, ẹ já sọ̀rọ̀ nípa ẹ̀.
Àrífà.
Béèlì tí wọ́n fún wọn pé kán máa lọ lé náà, mo ṣúọ̀ pé ọ̀rọ̀ àgọ́ ọlọ́pàá kì í tán síbẹ̀. Ẹ jẹ́ kí á sọ ọ̀rọ̀ díẹ̀ nípa fífilẹ̀ tí wọ́n filẹ̀.
Alhaji.
Ẹ màmá kúrò lẹ́sà.
Àkúṣe àkúṣe àtàrọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ayé kò tọ́ kí ìṣèjú wọn ló sọ̀rọ̀.
Ayé kò tọ́ QH Radio, ayé ti kò tọ́ báyìí o.
Bẹ́ẹ̀. Ayé bọ̀bọ̀ àkíyìn o.
Mo kì í sà.
Analysis yín ó ń wọ̀ mí ní agbárí, ó ń wọ̀ mí lákìyẹmí ara. Ọlọ́run ò ní gbàlá kàdé ni.
Àmì sẹ́ ṣe.
Àmín, àmín, àmín.
Alhaji akínyìn náà, ẹ̀yin ní CEO.
Àmín, àmín.
Ọlọ́run bá mi dúró tì yín o.
Ayé kò tọ́ wa.
Àmín Ọlọ́run.
Ayé kò tọ́ wa.
Yeah. Ah, ètò tẹ́ gbé wá nírọ̀lẹ́ yìí, ṣe rí Veron àti Arifa tí wọ́n filẹ̀. Bí Nàìjíríà ṣe ń operate, let me say Nigerian police àti àwọn alágbára Nàìjíríà bó ṣe ń operate lélẹ̀. Tí Arifa àti Veron tí wọn bá ní loophole àbí concrete evidence, tó bá yẹ pé ìbanilórúkọ jẹ́ tí wọ́n allege wọn fún náà ló padà já sí, wọn ò ní fi wọ́n lẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ó kéré jù, wọ́n á dájọ́ ẹ̀wọ̀n oṣù mẹ́fà mẹ́fà fún wọn. But wọ́n ti rí i pé àwọn people yìí, àgbẹ̀dẹ wọn tó ń lurin lójú kan, ó ní nǹkan tó fẹ́ mú yọ ń bẹ̀.
Ó ní tó fẹ́ mú jáde.
Òun ló ṣe bá wọn sọ̀rọ̀ ní tí a bá interview Arifa àti Veron dáadáa, ẹ rí i pé wọ́n sọ fún wọn ni pé èyí tẹ́ ẹ mọ̀ yẹn,
Ẹjọ́ mọ síbẹ̀.
Ẹjọ́ ẹ sọ́dún yẹn ó ti tó, reason tá a fẹ́ fi bail yín nìyẹn.
Ok.
So bí Nigeria Police àti àwọn alágbára Nàìjíríà bọ́ ṣe operate ni. Wọn ò ṣe é pa ni torí egungun ẹja ni wọ́n. Egungun tá a so májá lọ́rùn ni kò lè jẹ́, kò lè sọnù. Ká ní Arífà àti Ìbẹ̀rọ̀ bá jẹ́ ní tí ò léèyàn àbí tí orúkọ wọn ò spread, olóòtú, wọn á pa wọn and nothing will happen. Wọ́n mọ̀ pé arresting tí wọ́n arrest wọn, everybody knows about it. Wọn wá lè lọ kàmá ara bọ̀ wọn, wọn á béèrè wọn. So reason tí wọ́n fi fi wọ́n lẹ̀ on bail nìyẹn. That is Nigeria for you. Now, lórí ọ̀rọ̀ ìyá Mohbad tí ayé mẹ́nubà, ṣẹ́rí Nigeria Police àti àwọn tó wà ní ìyẹn tó jálágbára, bóyá in politics or in traditional ruler, I don't know. Owó tó wà nílẹ̀ ó tó pín kọjá gauge, over ₦3 billion ní owó tí a whole local government ní state kan tí wọ́n fi ṣe allocation kò tó 3 billion. Òun ló wà nílẹ̀. Ọlọ́pàá àgbà tiẹ̀, Fálànà àgbà tiẹ̀, àwọn judges àgbà tiwọn, gbogbo wọn wá. Nítorí ẹ̀ ni wọ́n ṣe wà one sided, ló fi wà ní side àwọn ohun míì. Ọlọ́pàá, Fálànà, àwọn ló ń cook up story fún Mohbad, ìyá Mohbad àti Wùnmí tí wọ́n fi ṣe nǹkan tó ń ṣe yìí náà. Ok, Wùnmí kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́, ó lóun mọ ikú tó pa Mohbad, but òun ò fẹ́ sọ nítorí pé ó máa wà against life òun.
Òun ò fẹ́ sọ,
Ṣé tí Nigeria Police di sí statement yẹn ni? Ṣé tí Nigeria Police di sí statement yẹn ni? Àbí etí àwọn adarí wa ní ìlú Èkó, ṣé tí wọ́n di sí statement yẹn ni? Wọn ò sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyá Mohbad tún wá jáde, ó ní bàbá Mohbad ló rányàn láti lọ gún ẹ̀ẹ̀mejì ló sọ o. Alákọ̀ọ́kọ́, ó ní Prime Boy ní bàbá Mohbad rán kó lọ gún Mohbad, pé ó ní kí Prime Boy sá lọ. Ẹlẹ́ẹ̀kejì ló gbà sọ pé bàbá Mohbad ló rán àwọn, kò tún ṣe ẹnìkan mọ́ o, ló rán àwọn tó lọ gún Mohbad pa. So ṣé Nigerian police náà, ṣé tí wọ́n tún di sí statement? Why can't they bring up the case from that statement?
Tí ìyá Mohbad sọ.
Ìwọ tó gbójú gbóyà pé ẹnìkan ló rán wọn lọ gún ọmọ yìí pa, a jẹ̀ tí ń wá àwọn tó pa tipẹ́tipẹ́ táàrí, ó yá bọ́ síbí, báwo ló ṣe jẹ́ kí case bẹ́ẹ̀ láti bẹ̀? Then ìwọ òmíràn tó sọ pé o mọ irú ikú tó pa ọkọ ẹ o, bọ̀ ẹ̀rù ń bà ẹ́ láti sọ̀rọ̀ torí pé life ẹ wà at stake, ìwọ náà bọ́ síbí, báwo ló ṣe jẹ́? But they will never say that. But dákẹ́ bàbá Mohbad ló bá sọ wípé Wùnmí ló ní kọ́ lọ gún Mohbad pa.
Wọ́n á ti invite wọn.
Láàárín 3 minutes tó sọ̀rọ̀ yẹn, wọ́n arrest ẹ̀, wọ́n máa arrest bàbá yẹn. So nǹkan tá à ń face nílùú yìí nìyẹn. À ń rí òótọ́, àdẹ̀fọwọ́ bò mọ́lẹ̀. Àwa ní kí Nàìjíríà rójú, báwo ló ṣe fẹ́ rójú? À ń fọwọ́ ọlá, a fi ń gbà wọn aláìní lójú, à ń tẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ẹ wá ní kẹ́jẹ̀ má ké, báwo lè ló ṣe fẹ́ rójú? Àbí èwo nínú gbogbo àwọn adarí wa ní Nàìjíríà yìí ní òtàjẹ́ aláìṣẹ̀ sílẹ̀ rí kó jáde wá, kó wá fi ògùn búra, kó má lo Báíbù, kó má lo Kùrán, kó wá fi ògùn ayélujára àti ṣọ̀pọ̀nà kó wá fi búra pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tọ́ wọn bọ́ rí? Ẹ̀jẹ̀ máa ké. Kò tó bá yẹ ti ń ké, tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jẹ̀yà, olódodo náà máa pín bẹ́ẹ̀ ni.
Olódodo á pín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, òun nìkan tó ṣẹlẹ̀ sí gbogbo báyìí. Ó kẹ́ wá wọn kó tẹ́ta àwọn tá a pè lólórí wa yìí náà tó yẹ pé gbogbo owó lọ ti kó jẹ tán, èwo ló lálàáfíà nù wọn? Wọn ò lálàáfíà. Owó tó ń kó jẹ náà fi ń ra ìgbà wọn padà. Ẹ yẹ káwọn náà kọ́ wà for just 24 hours, kọ́ mu gàrí àbí kọ́ mu gàrí láì ṣúgà, àbí kọ́ wà láì jẹun, àbí kọ́ ẹ̀fọ́ jẹ wọ́n 24 hours, kẹwàá rí bí life máa end up sí. Wọn ò gbádùn. Ṣùgbọ́n àwọn ló ní kidney problem, àwọn ló ní heart failure, àwọn ló ní stroke. Àwọn táàrí kankan jẹ yìí, à ń ta bọ́ńbọ́n ni, kò sí kankan tó ṣe wá. A gbádùn jù wọ́n lọ. Wọn ò gbádùn. Ọmọ wọn kú fèlè kú fún àwọn ló ń bí abirùn lọ́mọ. Wọn lọ́mọ ọmọ máa tarí kiri yẹn sí wọn ni pé tẹ́bálẹ̀ ní gbọ́, èmi náà ò ní gbà. Ṣèbí kan nu wọn ló ṣe wedding, ṣèbí kan nu wọn ní Èkó náà ló ṣe wedding, àforúkọ bò láti jẹ́ pé abirùn lọ́mọ ẹ̀fẹ́. Àmọ́ yóò pọ̀ gbogbo ẹ̀ la mọ̀. Tí àwọn náà ò ní sinmi, wọn ò dẹ̀ ní ẹ̀fà ní sinmi. Tó bá láwọn ò ní fún wa ní sinmi, àwọn náà ò ní fún wọn ní sinmi, Ọlọ́run náà ò ní fún wọn ní sinmi.
Ẹ ṣeun.
So wọ́n mọ ibi tẹ́jọ́ ń lọ, but owó tó wà lẹ́, over 3 billion tó wà lẹ̀, òun ni ojú gbogbo wọn ràn sí òun ni Kàrímọ́ padà wá fún. Advice mi kàn ní fún Àdúrà, kí Àdúrà kó fi ọ̀rọ̀ lọ àwọn ìṣèbóun náà lọ́rẹ̀ẹ́, kó fi ọ̀rọ̀ lọ àwọn ọ̀rẹ́ ẹ̀gbẹ́ wọ ẹgbà ẹgbọ́ o. Ìkan tó ní kí n accept yìí tí ó máa ní outcome gidi.
Àbí máa jẹ lọ.
Nítorí aláṣẹ báyìí ń parọ́ fún yín, Nigerian police àti bàbá Fálànà, ọ̀rọ̀ náà ń kí Àdúrà láyà wípé jẹ́ ká wave kíní sí ẹ lórí, bàbá ẹ̀ ò lè ṣe kankan. Àti ìfà àtọ̀ tó bá ṣagídí kan lẹ̀, tó bá sọ pé òun fẹ́ ṣe nǹkan, àmọ́ mo máa ṣe òrè lọ́jọ́ ẹ̀wọ̀n 6 months lọ inú 30, inú 3 billion, wàá gba 1 billion criminalization, ìwọ ló ní eléyìí, ìwọ ló ní. Kò accept pé ìwọ ló ẹ̀ ń bá mu ẹ̀gbọ́n ẹ ìgbà tí ìwà sí ẹ tí ìwà àti Wùmí ń jà tó fẹ́ láwọn ló ṣe ṣe ọbẹ̀ tó wà lọ́wọ́ Wùmí, ló ṣe ṣe fi gún ọbẹ̀ ẹ̀gbọ́n ẹ láyà sọ bẹ́ẹ̀. Kó wá fi ọ̀rọ̀ yẹn lu àwọn èèyàn pé ẹgbọ́n náà o ti ń bá tẹ́lí sí òótọ́, ṣé outcome gidi ló máa tẹ̀yìn ẹ̀ yọ? Kó wá àwọn newscaster, àwọn rédíò presenter tí wọ́n gidi, kó bí ẹ gbọ́dọ̀ text message ni pé ẹ wá o, ẹ là mí lọ́yẹ̀, báwo ni kí n ṣe rìn? Because mo ń sọ fún yín, wọ́n fẹ́ waive ọ̀rọ̀ yìí kú lórí Wùnmí based on pé Wùnmí àti family ẹ̀ náà ní access sí 3 billion plus yẹn. Tí Wùnmí bá dẹ̀ ti go down, owó yẹn kò sí labour loss ni o, all labour lost. Ìyá Mohbad ò l'access owó yẹn, Àdúrà ò l'access owó yẹn, Ẹ̀jọ̀sí kò l'access owó yẹn, Blessing kò l'access owó yẹn. Torí ẹ̀ ni sábẹ̀ bàbá Mohbad ló ṣe sábà ní pé kò ní favour látọ̀dọ̀ wọn Nigerian police àti Nigerian government àti Lagos State government. So tí Àdúrà bá ṣọ́ra, ẹrù tó yẹ kí Wùmí rù, òun náà máa dìrù. Tó bá dẹ̀ ti lè accept tó ti délé ẹjọ́, adájọ́ ò ní wojú ẹ̀pẹ́ méjì o, because adájọ́ náà wọ́n ti pèsè ẹ̀yìn pé nínú 3 billion plus yìí, 500 million tiẹ̀ ni ó máa díjú tó dájọ́ ni o. Tó bá fúlẹ̀ ẹ̀wọ̀n gbére, ṣé inú kọ́ ló máa sunkún pé à wọ́n plan fún mi ni o, ta ló fẹ́ gbọ́rọ̀ ẹ̀ mọ́? Nobody. So tó bá ń gbọ́ program yìí, kó tẹ́tí sí nǹkan tí mò ń sọ.
Kó máa gbọ́.
Aláàjì, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Ẹ ṣeun, bàbá.
Ẹ kẹ́ lómi pé kó máa bẹ́ tó lórí ètò.
Ẹ ṣeun sir, yes sir. Hello, ẹ káàsán o.
Yes. Hello.
Hello, ẹ káàsán sir.
Ayégbègbè.
Yes sir.
Àpètò ẹyẹ lẹ́kì.
Ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ ni Mr. Abdullahi, ẹ kú ọjọ́ mẹ́ta. Mo kí yín lánàá, mo dárúkọ yín.
Ẹ ṣe gan.
Yes sir.
Mo kí Aláàjì náà.
A kí yín sir.
Ẹ wò, mo kí gbogbo lé.
Gbogbo lé ń kí yín.
Mo kí ẹnjìníà. Mo kí gbogbo àwọn ìyá mi. Ṣé family wa yìí, family gidi ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lè ní ẹ, ó possible kẹ́ like ẹ, ó dẹ̀ possible kẹ́ má like ẹ. Ṣùgbọ́n ṣé ọba tó dá gbogbo wa, ọba kan wà tó dá gbogbo wa o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Dá ilẹ̀ tó dẹ̀ táṣẹ dẹ̀ ń tẹ̀, ọba tó tún ju ọba lọ. Ẹ jọ̀ọ́, kọ́ máa wá ìwà o. Kọ́ máa wá àní kí ló pa Mohbad sẹ́? Ṣé etí àwọn èèyàn di ni? Ṣé wọn ò gbọ́ràn ni? A ní kí ló pa ọmọ yẹn? Ẹ wò, ṣe tí mo ṣe wà yìí, mo léni eléni yìí, èèyàn ti sọ fún mi pé Alhaji Quadri o, wọ́n kàn fi wá pawó ni. Ẹ bó bá fi wá pawó, fi wálẹ̀. Ẹ kẹ́ ẹ̀kọ́ mọ̀ sọ.
Àgbọ́yé bàbá.
Ẹ wo, Pẹ̀lú gbogbo program yìí, Allah continue láti máa help wa. Ẹ jọ, nǹkan tá a fẹ́ mọ̀ gangan òun ni pé kí ló pa ọmọ yẹn?
Pa Mohbad.
Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn, simple. Wọ́n wá sọ fún mi pé ọmọ tó kú ó ti kú, mi ò sọ pé kò. Ẹ jọ náà, ṣé tọ́yìn máa pa gbogbo èèyàn káàkiri nìyẹn ṣá? Irọ́ o, orí òjò rí lọ o. Orí òjò rí lọ o.
Bẹ́ẹ̀ ni, orí òjò rí lọ, bẹ́ẹ̀ ni.
Kí gbogbo wa ká bẹ̀rù ọba tó dá wa o. Kí gbogbo wa ká bẹ̀rù pé ìjọ kan àwa náà máa wọlé o. Ẹ jẹ́ ká máa rò ó bẹ́ẹ̀ o. Wípé ilẹ̀ ni gbogbo wa ń lọ. 6 feet ni gbogbo wa ń lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mohbad ó ti fi ikú, ó ti fi ṣàgbà tiwa, àwa tá a tún jù lọ age wise.
Ṣàgbà wa. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Èèyàn tí ò bá fẹ́ fi ọwọ́ ara ẹ̀ fúnra rẹ̀ kó fi kó ṣẹ́ ẹ̀ dànù, kó bá wa wá justice.
Lágbára Ọlọ́run.
Ok, mo ní nǹkan tí mo fẹ́ sọ ní program yìí. Ẹ jọ, tó bá mú òótọ́ kan tí wọ́n fẹ́ sọ, tí wọ́n bá fẹ́ sọ ní bíi ìta, bóyá wọ́n lè pe Aláàjì, bóyá wọ́n lè pe Aláàjì pé kọ́ sọ ṣé wọn mo tún mú suggestion mi wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bàbá, bẹ́ẹ̀ ni.
Ẹ wo Fálànà, ṣé Fálànà ṣó lórí méjì ni? Ẹ ti ní ká má máa sọ̀rọ̀ nǹkan tí ò dáa. Ah. Fálànà, ìgbà tó wá jẹ́ Fálànà kan. Ẹ wò, ẹ jọ, kọ́ pe Aláàjì lẹ́yìn o, kọ́ sọ òótọ́ o, kọ́ sọ òótọ́, kọ́ máa wá ìwà o, kọ́ máa gbé wa ní handicap.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwa strong ju gbogbo yẹn lọ o.
Bẹ́ẹ̀ ni.
Ok, mi ò fẹ́ bínú, ṣùgbọ́n kí n drop cause mo ń wo time so that ẹlòmíà lè contribute. Ẹ jọ, space wa yìí, ẹ lè believe pé wọ́n, ok, mo kí gbogbo lé o, mi ò fẹ́ bínú, mo kí gbogbo lé, kọ́ máa wáìn wa o, kọ́ máa wáìn wa, kẹlòmíì tún contribute. Ẹ ṣé gan.
Ẹ ṣeun sir, Mr. Abdullahi, ẹ ṣeun sir. Ẹ̀yà alákọ̀ọ́kọ́.
Kúrò lẹ́sàn.
Bàbá olóyè.
Olóyè rẹpẹtẹ nìyẹn o, the vice president of QH Radio.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun sir, akin sir o.
Ẹ rí i pé sáfíìsì ò jẹ́ kí n gbádùn ọ̀rọ̀ mi lánàá. Ìjọba mo ṣe fẹ́ ṣe é ní kọ́mọ́nkóbó lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Mo kàn fẹ́ ṣe é ní kọ́mọ́nkóbó, jẹ́ fẹ́ pẹ́ rárá.
Bí Mr. Abdullahi ṣe ń sọ̀kalẹ̀ lẹ́yìn náà ń wọlé.
Ok, ó dáa bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi gan mo tiẹ̀ fẹ́. Ẹ jẹ́ kọ́kọ́ kí gbogbo QH Radio lápapọ̀. Àwa president, Alájà, mo kí yín o, ẹ kú iṣẹ́ ní.
Gbogbo lé ń kí yín.
Mo kí ní gbogbo fúdíò bẹ́ẹ̀ pátápátá.
À ń kí yín,
Àyè bọ̀bọ̀, our vice president.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun o.
Yes, sir.
Ọba kí for the president. Mo kí gbogbo QH Radio lápapọ̀ látòrí àwọn grandma wa, grandpa wa. Ẹyẹ àkọ́kọ́ tó títí tó fi dórí ẹyẹ keje. Gbogbo ẹ̀yin olóyè lápapọ̀, mo kí yín o. Ayé kò tọ́ of QH Radio lápapọ̀, mo ti gbóhùn yín. Ẹ kó àfọmọ ènìyàn sọ, ohun wa òkùnkùn ní ha.
Àmì Ọlọ́run.
Àrí justice láyé àtàlàfíà fún tí Mohbad tá wa.
Àmì, àmì.
Èmi tí mo wá ń sọ̀rọ̀ tí mo kí yín lápapọ̀, èmi ni ẹyẹ àkọ́kọ́ ọlọ́wọ́ bọ́tìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Alóògùn má fi ṣe
Má fi ṣe kà.
One.
Bàbá olóyè rẹpẹtẹ. Ẹ ṣeun o, mo kí yín o. Ayé bọ̀bọ̀.
Ẹ bá a dá sétò sà.
Alhaji Hamzat Quadri.
Ẹ ṣeun sà.
Lóòótọ́ ni a ti gbọ́ adẹ̀tí gbọ́n ti fi Àrífà sílẹ̀ pẹ̀lú Veron.
Àti Veron. Bẹ́ẹ̀ sà.
Ẹ kí nǹkan ké lẹ́yìn níwọ̀nba gẹ́gẹ́ bí ayé kò tọ́ ṣe bá mi sọ sínú ọ̀rọ̀ yẹn.
Ok sà. Ok sà.
Ṣé rí ẹni lọ lé ẹkùn tó bọ̀?
Ẹ jẹ́ ká kí i.
Ẹ jẹ́ ká kí pé ọkùnrin ogun ni.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin ogun ni wọ́n. Ṣùgbọ́n tá a bá bẹ́ràn wí, tá a bá ẹràn wí, bẹ́ẹ̀ gangan lọ̀rọ̀ ẹ ṣe.
Bẹ́ẹ̀ni.
Mi ní parọ́ fún yín. Ṣùgbọ́n Ọlọ́run lúgọ̀, ó ń wo iṣẹ́ àwọn aṣebi. Tẹ bá gbọ́ tó bá ní pé Ọlọ́run lúgọ, ó ń wo iṣẹ́ àwọn aṣebi.
Iṣẹ́ àwọn aṣebi.
Nítorí aṣebi dẹ̀ mọ́ra ẹ̀, kò ń ṣe pé aṣebi ò mọ́ra ẹ̀. Kò ń ṣe wípé ọba Elégùṣì jẹ́ Ọlọ́run, kò ń ṣe wípé Nàìjíríà Police jẹ́ Ọlọ́run, kò ń ṣe wípé bàbá Fẹ́mi Fálànà jẹ́ Ọlọ́run. Èèyàn ẹlẹ́ran ara ní gbogbo wọn, ṣùgbọ́n wọ́n ń lo ipò lórí wa. Ṣùgbọ́n bọ́n ṣe wá ní báwọn ń lo ipò lórí wa yẹn, Ọlọ́run máa ba ipò burúkú yẹn, Ọlọ́run á bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ni ṣe rí sí nìyẹn. Ọlọ́run á ba ipò burúkú tó ń lò yẹn, á bàjẹ́ mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Nítorí à ń kí ansa.
Wọ́n láwọn mẹ́ni òkú tó kú.
Wọ́n sọ pé àwọn mẹ́ni tó kú. Báwọn bá mọ̀, ó yé àwa láti ọjọ́ tí Mohbad tó ti competition tó ti mú un lọ sí Onípàǹtí police station, ọba Elégùṣì ní kó jókòó lé lórí, kó má ṣiṣẹ́ lórí ẹ̀. Nigeria Police dẹ̀ jókòó lé lórí, wọn ò ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n àwọn Nigeria Police náà sì ni ọba Elégùṣì sì ń lò ló fi ń arrest àwọn èèyàn kiri.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó kì ẹjẹ́ wá wò, ọba Elégùṣì ní pé kán lọ gbé Arífá, kán gbé Fẹ́ràn, wípé ọba àwọn lórúkọ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ni o, ọ̀rọ̀ tí brother mi ayé kò tọ́ of QH Radio lápapọ̀ sọ.
Tí wọ́n Bẹ́ẹ̀ni.
Ó ní tó bá jẹ́ wípé ọ̀rọ̀ yẹn túmọ̀ sí defamation of character gangan ni, ó ṣe kò ṣe, á gbé oṣù 6 o tó máa fi tì wọ́n mọ́lé o, tó dòdò ọba díẹ̀ jẹ́ àkọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Fact bẹ ní ọwọ́ wọn ni lóòótọ́, bá a ti ṣe sọ ní last week, fact ń bẹ ní ọwọ́ àwọn people yẹn, bọ̀dọ̀ ọjọ́ wa jókòó náà fi egun òtòlótó wípé ohun tí odó bá dé kò rọrùn mọ́ o. Èyí tẹ́ ẹ ti rí yẹn lẹ ti rí. Ohun tí odó bá dé kò rọrùn mọ́ yẹn, òwe yẹn kò ṣiṣẹ́ fún Wùnmí o, nítorí Wùnmí kó àdó àti aṣọ funfun, ó lọ kó sínú pósí Mohbad tó ń sin papọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbà tí àṣírí tú, wọ́n kú Mohbad jáde o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Odó ó ti yẹ kúrò lórí ohun tí Wùnmí dé mọ́lẹ̀ o. Òun ló ṣe tí àṣírí Wùnmí kò lè bò mọ́. Àṣírí Wùnmí kò lè bò lórí ikú Mohbad o. Àfi ká rí justice, àti tí ń rí justice, àti ń súnmọ́ justice lọ lọ́wọ́lọ́wọ́. Ọba Elégùṣì tó yarí tó ní pé kán fi wọ́n ní káwọn ọlọ́pàá máa lọ gbé gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀ wọn. Ǹjẹ́ rántí pé ní Onípàǹtí police station náà ní Wùnmí criminal, Dàóṣà criminal, Èpè criminal, Abóṣìdé, Abáyàdé tó pera níyà Èpè tó tún jẹ́ criminal, wọ́n lọ sí station o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n lọ síbẹ̀ tó dẹ̀ jẹ́ wípé Nigeria Police rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti ọjọ́ yẹn, kò dẹ̀ yẹ kán fi wọ́n lẹ̀, ó yẹ kán tì wọ́n mọ́lé sí ibẹ̀ ni títí di èní yìí. Ó yẹ kán lọ́ọ̀jì wọn sínú cell, kán wà níbẹ̀ títí lọ di 15 ọ̀la tó máa fi lọ sí kóòtù. Nigeria Police máa fi wọ́n sílẹ̀, wọ́n tún fún wọn ní security.
Wọ́n tún fún wọn l'escort, bẹ́ẹ̀ni.
Àbí wọ́n fún wọn ní security.
Wọ́n fún wọn security láti lọ nígbà tí Abubakar ní pé àwọn ò save, ṣùgbọ́n wọ́n save ǹjọ́ tó ń ṣe bẹ́ẹ̀ de Liam.
International body sì máa wọ case yìí, ó sì máa wọ justice for Mohbad. Ṣé ẹ rí bá a ṣe ń kígbe tó wípé kí ẹjọ́ yìí kó kúrò ní coroner inquest, ohun tó lè help wa nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, vice president, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ohun tó lè help wa ni pé kán gbé ẹjọ́ yìí kúrò ní coroner inquest. Mi ì lè parọ́ fún yín, Kò pè wá gbogbo bá a ṣe wà níbẹ̀ tó kàn ń ṣe bálabàla bálabàla. Ṣùgbọ́n ṣe àfẹ́ máa bá a lọ báyìí, a lè bá a lọ báyìí. Kàrímọ́ tó dìde tó ní Ọlọ́run Ọ̀ṣọ́fà, ó lè jẹ́rìí pé òun pẹ̀lú gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ registry kò ṣe registry.
Ọlọ́run Ọ̀ṣọ́fà náà ni ó bàjà.
Ọlọ́run Ọ̀ṣọ́fà gbogbo ló máa fìyà jẹ Kàrímọ́.
Ló máa fìyà jẹ ní ó bàjà.
Ọlọ́run Ọ̀ṣọ́fà, ìgboro mẹ́kọ́ ní ìlú bàbá mi, ìyá mi, ibi tí wọ́n bí mi sí. Mo mọ bí Ọlọ́run Ọ̀ṣọ́fà, àwọn tó ń wá sí Celestial tó wá ń sin Ọlọ́run nípasẹ̀ Ọlọ́run Ọ̀ṣọ́fà, wọn ò fi rọ́kùn.
Bẹ́ẹ̀ni.
Kàrímọ́ ti fi rọ́kùn. Ọlọ́run Ọ̀ṣọ́fà máa jẹ Kàrímọ́ níyà láti ayé lọ́dí ọ̀run.
Àmín. Àmín.
Nítorí ohun tó gbé Kàrímọ́ padà wá sí orí case Wùmí àbúrò ẹ̀.
Ó lè ní.
Gold digger, gold digger ní gbogbo ìgbésí ayé family wọn. Gold digger, armed robber, thief. Ó fẹ́ pín nínú ogún Mohbad, ogún tó jẹ́ pé wọn ò lè rí èyí tó kéré nínú ẹ̀, kò lè tẹ̀ wọ́n lọ́wọ́. Òun lanu, ó lóun kíyà Mohbad, ìyá ìpè, ìyá burúkú, táyé ò ní yẹ, tọrùn gan ò ní yẹ. Ó ń kí fún Mother's Day. Irú ìyá Mohbad lọ́lọ́run máa fún ọmọ Kàrímọ́ ọkùnrin ní àná. Ọmọ Kàrímọ́ ọkùnrin, irú ìyá Mohbad yẹn lọ́lọ́run máa yọ̀ọ̀dá fún ọmọ yìí. Bí Wùmí bó ṣe pa Mohbad, bẹ́ẹ̀ ni daughter in law ẹ̀ ó ṣe máa pa ọmọ ẹ̀ fún. Tọ́ bá láwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, àwa gáà ní sinmi lé wọn lọ́rùn ni. Nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò sí ẹ̀dá Ọlọ́run tí ò mọ òtítọ́, tí ò mọ òdodo. Oníkálukú mọ̀. Ẹ wo lọ́ọ̀yà bàbá Fẹ́mi Fálànà tẹ́ni kó lọ sí police station tó ní court láti máa sọ fún bàbá ní pé wípé Wùmí ò ní ṣe DNA.
Bàbá Mohbad Lónìí kò ní rí iṣẹ́ lọ́la.
Mo sọ fún pé pípadà tí ẹ mo sọ fún pé pípadà tí bàbá Mohbad padà, pípadà tí bàbá Fẹ́mi Fálànà padà sínú case yẹn, Wùmí ti jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún bàbá pamọ́ fún bàbá Fẹ́mi Fálànà mọ́. Ohun tí bàbá Fẹ́mi Fálànà sọ fún lọ́ọ̀yà wọn pé kọ́ wá ṣe, òun nìyẹn wá sọ. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé lọ́ọ̀yà Odùmọ̀ṣù kò rán ọmọ ẹ̀ lọ síbẹ̀, tó jẹ́ pé newsan tá ń gbọ́ wípé ó ń ṣiṣẹ́ fún bàbá Mohbad ló bá lọ síbẹ̀, newsan yẹn kò bá mọ nǹkan tó yẹ kó sọ ní reply fún wọn níbẹ̀ ní ọjọ́ yẹn. Nítorí bàbá Fẹ́mi Fálànà ó ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí ikú Mohbad, Wùmí ti jẹ́wọ́ fún un. So àṣírí wọn ò dẹ̀ lè bò, kò sí bọ́n ṣe fẹ́ ṣe tó.
Àmín.
Gbogbo lọ́tọ́ fẹ́ palẹ̀ tán ti pa yẹn, tán ti sọ fún yín pé kán da ìlú kán da kéèsì lé ẹ̀yìn èpè lórí.
Àdúrà lórí.
Kò ń ṣe àdúrà, ẹ má pè ládùúrà. Àwọn èèyàn ní kẹ́ ẹ má pè ládùúrà, wọ́n ní kẹ́ ẹ má pè Bọ́sẹ̀ gan ní Bọ́sẹ̀, ẹ máa pè ní Abóṣìdé Abáyídàdé ìyá. Àdúrà yẹn máa pè lépè. Tá a bá pè lépè, orí ẹ̀ máa pé, ó máa padà jókòó wípé ìyá òun gangan ló ń fi ọ̀nà ẹ̀wọ̀n hàn òun. Nítorí ọmọ ẹ ló sì máa sọ ọ̀rọ̀, ọmọ ẹ ló sì máa sọ òdodo. Ẹ máa wò ó, ọmọ ẹ ló sì máa sọ òdodo ọ̀rọ̀. Nǹkan kan ṣo tí mo ń sọ nìyẹn. Ó kẹ́ sí ẹ wo bí gbogbo ọ̀rọ̀ ẹ bó ṣe lọ. Kàrúnà wá jáde, òun confirm ẹ̀yìn ìyá ìpè ipe good mother ni.
Good mother ni, òun dẹ̀ ní first òun dẹ̀ ní first daughter.
Ọlọ́run ti máa Òun dẹ̀ ní first daughter. Ṣé ń gbọ́ṣẹ́? First daughter ìyá ìpè, ọmọ tó ń pè ní Blessing yẹn, ó jókòó síbẹ̀, kò sọ nǹkan kan. Ó jókòó síbẹ̀, kò sọ nǹkan kan. Ṣáà lè máa bá a lọ bẹ́ẹ̀? A lè bá a lọ bẹ́ẹ̀. Ọlọ́run bá máa jà fún wa. Àwa gángan là ní dákẹ́.
Àmín, ẹ ṣeun sà.
Àwa gángan à ní dákẹ́.
Ẹ ṣeun sà.
À ní dákẹ́. Ọjọ́ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun engineer, ẹ ṣeun sà.
Hello, ẹ káàsán láti apá bí Mr. Seun láti Agége.
Hello sir, ẹ kúrò ní sir.
Ẹ kúrọ̀lẹ́ bàbá.
Adẹ̀gbẹ́tò.
Ètò nìyẹn o bàbá.
Ṣeun Jagun ló sọ̀rọ̀ láti Agége.
Jagun gbogbo Agége, Jagun QH Radio.
Wàhálà bàbá, mo kí yín, èmi mo sọ̀rọ̀, Aláàjì náà kàn bẹ̀.
Alájí náà wà lórí ètò.
Mo kí gbogbo wọn pẹ̀lú DJ Bass.
Pápátá gbogbo lè ń kí yín.
Ọlọ́run àkókò wà pẹ̀lú gbogbo wa.
Àmín, àmín Ọlọ́run, àmín.
Mo dẹ̀ kí àwọn mummy, mo dẹ̀ kí àwọn daddy, mo dẹ̀ kí gbogbo family QH Radio lápapọ̀. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Ọlọ́run ní fi wálẹ̀.
Àmín Ọlọ́run.
Jẹ́rí ọ̀rọ̀ tẹ́ gbé wálé ní jẹ́rí ọ̀rọ̀ nípa free àwọn Àrífà àti Veron.
Àrífà àti Veron, bẹ́ẹ̀.
Jẹ́rí bẹ́ẹ̀, Mr. Ayékòótọ́, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, but nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ ni wípé ṣẹ́rí tí àwọn olórí yìí tó bá ń ṣe wá, kí àwa gangan fún ara wa ká má ṣe ra wa. Ẹ get, tí àwọn olórí bá ń ṣe wá,
káwa gangan ká má ṣe ra wa.
Ká má ṣe ra wa. Ti eyín now, wọ́n ná mú Veron, wọ́n mú Àrífà, torí pé kí ni wọ́n ní wọ́n ń ba orúkọ ọba jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Àrífà.
Ọba náà ń borúkọ òun jẹ́. Thank you. Tẹ́ bá wò ó, ọba ba lórí ohun gbogbo tó ti eyín. Ọba tó dárúkọ ẹ̀, tó sọ wípé ó ṣe nǹkan nǹkan báyìí, wọ́n kàn sọ ni, wọn ò tí ì rí kúlẹ̀kúlẹ̀ pé òun ló ṣe é. Tó bá jọ dá òun lójú, tó dá a lójú lótìtọ́, tó dẹ̀ jọba tó ba lórí ohun gbogbo, tó jẹ́ pé ipò tó wà yẹn òun ló tọ́ sí, tó ti yé yín, tó dẹ̀ ní àṣẹ lẹ́nu, kò ní right láti lọ police station láti sọ pé kó máa arrest àwọn èèyàn kiri, because arrest àwọn èèyàn tó ní kó máa arrest ní wọn kiri yẹn, ó ti fi túmọ̀ sí wípé ọwọ́ ẹ wà nínú nǹkan tó sọ. Bẹ́ẹ̀ni, kò ní right, kò tiẹ̀ nídìí ẹ̀. The only thing tó yẹ kó ṣe ni wípé ó yẹ kó bọ́ sí social media. Tí ò bá lè bọ́ síbẹ̀, kó rọ́ bí ẹ̀ bọ́ síbẹ̀, kó lè dé bọ́ǹkì ọ̀rọ̀ tó sọ pé à mí mọ nǹkan kan pa ẹ̀ o. But lóòótọ́ náà, ó lè má ní àṣẹ láti pé kó pe Wùnmí, kó pe àwọn family Wùnmí, kó dẹ̀ pe àwọn family bàbá Mohbad pé kó lọ ṣe DNA, because òun kọ́ ló bí ọmọ, ìyàwó ẹ̀dẹ̀ kọ́. Ó lè má ní àṣẹ yẹn lọ́wọ́, but ó ní àṣẹ láti sọ fún ìjọba wípé ó dáa, nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, orúkọ mi tó ń mú wọ̀ ọ́, kórúkọ mi bá lè clear, ẹ jọ̀ọ́, ẹ bá mi pé Wùnmí, ẹ dẹ̀ pa àwọn family ẹ̀, ẹ fún wọn ní order pé kó lọ ṣe DNA. Nǹkan tó fi mú tó ní àṣẹ
láti ní ká arrest àwọn èèyàn.
kó lọ Arrest àwọn èèyàn tó ń bọ̀ òun lórúkọ jẹ́, kò wá ní àṣẹ láti sọ wípé ókè o, ẹ̀yin ìjọba, ẹ bá mi jìde sọ̀rọ̀ yìí, ó yá, ẹ lọ arrest Wùnmí, ẹ lọ arrest àwọn ẹni báyìí, ẹ jọ, ẹ kó wọn lọ. Bójá ilé ẹjọ́ lẹ fẹ́ kó wọn lọ, kádájọ́ ṣe kí ni, kọ́ fún wọn ní order pé kó lọ ṣe DNA, because èyí tó bà mí lórúkọ jẹ́ ó ti tó. Meanwhile, orúkọ mélòó ni wọ́n ti bàjẹ́? Ẹ jọ, sọ, ẹ jẹ́ ká sọ òtítọ́ rọ̀. Ọ̀rọ̀ mélòó wọ́n ti sọ? Tó bá sọ wípé ẹni ọba tí àwọn social media tó ba yé ẹ̀jẹ̀ jù, ọba Ọọ̀ni of Ifẹ̀ ni o. Wọ́n ṣe bá yé bàbá yẹn jẹ́ tó, bó ṣe pariwo bàbá yẹn tó, bàbá yẹn ò pin kò gbìn o, kò sọ̀rọ̀.
Ó tọrọ lẹ́ ń sọ.
Instead of kò yẹ kí ọba yẹn, kí Ọọ̀ni of Ifẹ̀ tún jà, kó bínú, ó tún fà wọ́n mọ́ra ni. Ó tún fà wọ́n mọ́ra ni. Òyì tá ń pè lọ́ba nìyẹn o. Àwọn tá ń pè ní aṣíwájú gidi nìyẹn. Ẹ̀rọ ìka pàrọ̀ tán ra wa jẹ. Kí wọ́n padà sórí àwọn tó ń arrest. Ok, tó bá jẹ́ wípé lótìtọ́ àti òdodo ẹ ní evidence lọ́wọ́ tẹ́ fi ń against ọba kó ṣe náà, wọ́n wá pè ìjókòó police station, ẹ wá jọ dúnà dúrà, ẹ wá accept. So wọ́n wá sọ pé nǹkan tó dó bá ti dé kò ń ríta mọ́, ẹ jẹ́ ká sì yẹ bẹ́ẹ̀, because gẹ́gẹ́ bí nǹkan tí ayé kò tọ́ sọ, tó bá jẹ́ ní òtítọ́ àti òdodo, wọn ò ní evidence tó strong lọ́wọ́, wọn ò ní fún àwọn people yẹn lẹ̀ o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọn ò ní fi wọ́n lẹ̀ o, wọ́n máa dẹ́wọ̀n o. Ó kéré jù oṣù 6, oṣù 6 yẹn á pé o.
Tí wọ́n bá jẹ́ lóṣù 6, wàá lóṣù 3. Bẹ́ẹ̀ ni, ṣé ti rẹ̀ náà?
Ó yé.
So wọ́n ná ní evidence lọ́wọ́. Tó bá jẹ́ ní òtítọ́ àti òdodo ni wọ́n ní evidence lọ́wọ́ tó strong, tó dẹ̀mọ̀ wípé àfẹ́ àwọn wá justice fún Mohbad, tí ò ṣe justice àbòsí ni wọ́n ń ṣe. Ìyẹn àwọn tó arrest tó filẹ̀ ni mo sọ.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó release evidence. Báwọn ò bá tiẹ̀ release ẹ̀ jáde láti ṣẹ́ńgẹ́, kó release ẹ̀ fún lọ́ọ̀yà bàbá Mohbad, kó dẹ̀ ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ wọn ti fi wọ́n lẹ̀, kọ̀ọ̀kan yẹ kó release ẹ̀ fún lọ́ọ̀yà bàbá Mohbad, kó dẹ̀ ṣiṣẹ́ lé lórí, because kíní yóò lè máa lọ báyìí.
Àwọn ọmọ nípa kọ̀
Ó jẹ́ bẹ́ẹ̀, kò lè máa lọ báyìí, a lè máa bá a lọ báyìí. Èyí tá a pè lólórí tó yẹ kẹ́ máa tún nǹkan ṣe, ó tún wá jẹ́ ilẹ̀ wa ń ba nǹkan jẹ́, torí wípé bàbá Mohbad ò léèyàn. Tí bàbá Mohbad ò bá léèyàn, ó lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, bá ṣe bí bàbá Mohbad la ṣe bí òun náà tó jọba. Bá ṣe bí bàbá Mohbad la ṣe bí òun náà tó jọba. Ọlọ́kọ̀ yóò sórí ni, but bó dẹ̀ ṣe wù bó ṣe ṣe kinní tó, ilẹ̀ kan náà ìlàjọ máa wọ̀ sùn.
Lájọ́ máa wọ̀ sùn.
Ìsín tó máa sin bàbá Mohbad tó bá kú, ìsín yẹn náà ló máa sin òun náà tó bá kú, because inú ilẹ̀ ní gbogbo wa jọ ń lọ. Ọmọ kékeré tó bá kú, inú ilẹ̀ náà máa gbé wọ̀. Àgbàlagbà tó bá kú, president tó jẹ́ olórí Nàìjíríà tó bá kú lẹ́nìí, wọ́n ṣe sin mẹ̀kúnnù náà ṣe máa sin. Bẹ́ẹ̀ ni, ó tún wá lọ jẹ́ Muslim, wàláì pósí òní bá wọ kòtò. Aṣọ lásán ló bá wà lára ẹ̀ tó máa fi gbé sínú kòtò. Ṣeré tó kó jẹ́ ká rotí ni ká máa ṣe kí ni ká rotí ọ̀la. Bẹ́ẹ̀ ni, bàbá Fálànà tó péré ẹ̀ ní lọ́ọ̀yà agbẹjà, lọ́ọ̀yà fún woman right, èmi ò kà yẹn, èmi ò tiẹ̀ kà á kún, because bàbá yẹn ó dàgbà ni kò ní làákàyè. Ọlọ́run, ó dàgbà ni kò dánú. Mo dà mọ̀ pé ó dánú, ó mọ̀ nǹkan tó ń ṣe, torí property tó fẹ́ pín, property tó jẹ́ wípé ẹ máa gbà, ẹ ní jẹ́ tó tẹ máa fi kú. Bẹ́ẹ̀ ni, ẹ ní jẹ́ tó tẹ máa fi kú. Tábàárọ̀ tó tó òtítọ́ rọ̀ lẹ̀, ẹ jẹ́ ká bára wa sọ, ẹ jẹ́ ká bára wa sọ. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, kò yẹ kí Nàìjíríà máa lọ bẹ́ẹ̀. But lórí nǹkan ṣe tó ṣe tó wà nílẹ̀ yìí o, tó bá believe pé ó máa rẹ̀ wá, máa dákẹ́, bàbá làárọ̀ a ní padà. Tá a bá lẹ́yìn ẹ̀ ká mọ nǹkan tó pa ọmọ yẹn, a ní dákẹ́, a máa máa pariwo ẹ̀ lọ ni. Nǹkan tó bá fẹ́ ṣe, kó lọ ṣe. Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá fẹ́ ṣe, kó lọ ṣe. Èmi mọ̀ yìí pé ẹ jẹ́ ká máa bẹ́jọ́ yìí lọ, kí bàbá Fálànà kó máa ṣe kíni, kó máa gbé gbèsè tó ń gbé yẹn, kó máa gbé lọ. Ẹjọ́ mi máa jáde. Mo máa gbé kẹjọ́ tó parí, ẹjọ́ mi máa jáde. So àwa wò bó ṣe yà síbẹ̀ tó máa nídìí ẹ̀, bóyá máa yà síbẹ̀ ni o, bóyá ò ní yà síbẹ̀, àá máa wò ó tó fẹ́ ṣe.
Ẹ ṣeun.
Èmi dẹ́ mọ̀ pé ìkọ́ṣẹ́ tó ra wọlé yìí, ó máa padà tẹ́.
Ẹ ṣeun sà.
Ọdún wọn bá ń gbọ́, ó máa tẹ́ nínú ìkọ́ṣẹ́ tó ra wọlé yìí, because ó lè ti máa ṣẹjọ́ kó má lù sí ẹjọ́ rí bọ́, eléyìí ó ti lù sí ẹ̀, kó lọ gbàgbé ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun,
Tó bá jáwọn ọ̀yá ló wà lẹ́yìn ẹ̀, wọ́n ti padà lẹ́yìn ẹ̀ látẹ̀ní lọ. Bẹ́ẹ̀ ni, tó bá jáwọn irúnmọlẹ̀ ló wà lẹ́yìn ẹ̀, wọ́n ti padà lẹ́yìn ẹ̀ látẹ̀ní lọ.
ẹ ṣeun,
Ẹjọ́ kan ṣe tó ra wọlé yìí, ó máa lù sí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
ẹ ṣe gan ni àtúpàdé lábala kejì.
Ó dẹ̀ máa gbàtìjú gbẹ̀yìn ayé ẹ̀ ni.
Ẹ ṣeun, ẹ
Ẹ ṣeun sà.
Kò jù bẹ́ẹ̀ lọ.
ṣeun, ẹ
Ó dàbọ̀ sà.
Ẹ ṣeun sà.
ṣeun.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòwò lẹ́tọ̀ yẹn.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí.
Hello grandma, grandma o,
Aláàjì, yes o,
Grandma wọlé o.
grandma wọlé sórí ètò pẹ̀lú sùúrù.
mo wọlé o, mo wọlé tán. Ẹ kì í pè mí lólóyè mi o. Ẹ kì í pè mí o.
Oyè yín náà grandma, grandma náà ni.
Ẹ sanwó ẹ̀yin àti ayébọ̀bọ̀ o. Aláàjì, ṣebí mi lẹ kọ́kọ́ fún lóyè, àbẹ́mi náà ni mo tẹ̀ fúnra mi lóyè. Mo ní Máyégún ọ̀fọ̀ àwọn ẹyẹ àti yẹ́yẹ́.
Àgbọ̀ yẹn grandma lẹ́yìn, ẹ̀yin ẹ mọ̀ dá sóyè grandma lẹ́yìn.
Àyìn màmá gbogbo wa.
Ok, Aláàjì, mo wá fún ẹ̀yin ní Ọ̀túnba, Ọ̀túnba of KH Radio.
Ọ̀dà ẹ ṣeun, ẹ ṣeun grandma.
Tẹ̀ bá wá fẹ́ ẹ lè gbé fún ayé máa ti o. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
Yeah, yes ma, yes ma.
God bless you. Mo kí everybody, mo kí gbogbo ilé, mo káwọn tó ti pè, mo káwọn tó tún máa pè náà, ẹ ṣé gan.
Ẹ ṣeun mà.
Ṣe rí Aláàjì, wọn ló jọ gátà kò jọ gàtà, ó fẹsẹ̀ méjèèjì tiro. Èmi ò ní bá wọn bú ọba torí ìdílé ọba mo ti wá.
Tó yẹ yín bọ̀, tá a bá rí nǹkan tó ń ṣe tí ò bá da, wọ́n á máa pè wọ́n ṣàkíyèsí.
Ká sọ.
Ẹ̀hẹ̀n, á pè wọ́n ṣàkíyèsí. Ṣé wọ́n pàdé ti sọ̀rọ̀ yìí náà before now? Ẹ dẹ̀ rí i pé mo fún wọn ní message. Tẹ bá rántí nígbà tó ń mú Arífá kọ́tẹ̀ tó lọ mú Westo, mo fún wọn ní message pé mo tẹ̀ tún bẹ̀ wọ́n gan. Tẹ bá rántí, Aláàjì ayé máa ti mọ̀ bọ́yẹ̀ wà lórí program báyìí tí mo bẹ̀ wọ́n wípé kó má jẹ́ kí ẹ̀jẹ̀ anybody kó ta sílẹ̀ láti ọwọ́ wọn, wípé abánidá kò ń báni débẹ̀, abánidébẹ̀ kò ń báni gbé, because àwọn nǹkan máa bọ́ sórí social media, wọn á náà ń bú ọbọ àwọn pé kí wọ́n lọ gbé wọn, báwọn tó wà ní Nàìjíríà gan kan lọ gbé wọn.
Bẹ́ẹ̀ni.
Mo sọ fún ọba, ẹ má dá wọn lóhùn o, torí tán bá tì yín sí bèbè ikú tán, ẹ̀yin lẹ máa jẹ́jọ́. Kọ́rọ̀ yín kó má dàbí ọ̀rọ̀ ọ̀nù Báíbù, Lásárọ̀ àti ọlọ́rọ̀, tẹ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ sọ fún wọn. So bọ̀bọ́n ṣe wá bail wọn sí, wọn ò tí ì fi wọn sílẹ̀ bọ̀. Èmi sì máa sọ fún àwọn ọba náà ní pé ṣe rí ẹ̀tẹ́ ẹ̀yin náà ò bá gbé ṣúgà dání, èèrà ò ní rà yín o. Tẹ́ ẹ bá gbé ṣúgà dání, èèrà ò ní rà yín. Àbí kẹ́ gbé omi ìrèké kẹ́ dà sára, èèrà ò ní rà yín. Tó mo fẹ́ kẹ́ check ẹ̀ bí gbogbo àwọn èèyàn ṣe ń sọ. Ọjọ́ kan, ọjọ́ kan tó máa kú ẹ̀yin nìkan nínú sàárè, gbogbo nǹkan tẹ̀ ń lé yìí kò ní bá yín lọ. Àbẹ gbọ́ bíi tí wọ́n sọ pé wọ́n ń sìn èèyàn múlé lọ, èèyàn mú nǹkan kan lọ, ọmọ àwọn ọmọ èèyàn gan téèyàn love gan, ọkọ téèyàn love gan, tó yẹ pé my skeleton in my cupboard, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ ní mú wọn dání o. Òǹkálukú ló máa jíjẹ, ló máa dúró, ló máa gba judgement yẹ. So ọba, bẹ́ẹ̀ ṣe ní kọ́ bail wọn, that's fine. Mo dẹ̀ sọ lọ́jọ́ yẹn náà lọ, mo tó bá jẹ́ pé wọ́n ṣẹ̀yìn, ẹ sọ fún wọn, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, kẹ́ fà wọ́n létí, so that àwọn náà á lè mọ̀ wípé lọ́jọ́ iwájú kò yẹ kó máa rí ọba fín. Ṣóyè yín? Báwọn èèyàn dẹ̀ ṣe sọ, mi ì rí ẹni tó ń bú tó ọba Ilé Ifẹ̀ yẹn. Kábíyèsí o, ìkúnlẹ̀ ni mo wà o, adé apẹ́ lórí o. Ọba Solomon, ṣe mọ̀ pé máa ń pè wọ́n ọba Solomon ni mò ń pè wọ́n. Ṣóyè yín?
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ ẹ wo gba Yorùbá Nation. Èpè lóríṣiríṣi náà máa ń ṣẹ́ kí daddy tó sọ pé ká má máa ṣépè fún wọn mọ́. Èmi ò sí lára àwọn tó ń ṣépè ọdún, èmi máa ń sòótọ́. Ṣóyè yín? Ẹjọ́ wá tí ọba ò ṣe jáde kọ́ ní kọ́ lọ gbé gbogbo orí àwọn tó ń bú wọn wá. Wọ́n mọ̀ wọ́n náà, wọ́n mọ̀ wọ́n. Wọ́n ní àgbà tí ò bínú òun lọ́mọ ẹ̀ ń pọ̀ jọjọ. Ẹ̀yin àgbàlagbà lẹ́dẹ̀ púpọ̀ yẹn. Òun mo sọ pé mo like owó Yorùbá, mo like bàjẹ́, mo like dákúdákú, mo like dànù, torí pé àwọn òwe yẹn tẹ ẹ gbọ́, ẹ tuntun gbọ́ báyìí. Sọ kábíyèsí, tẹ bá ń gbọ́ mi, tẹ bá dẹ̀ gbọ́ mi, àwọn òjíṣẹ́ yín tó bá ń gbọ́, kán bá mi fiṣẹ́ ìjì kán fi rán yín, kán fi jíṣẹ́ fún yín. Àgbà tí ò bínú òun lọmọ ẹ̀ ń pọ̀ jọjọ. Ṣe ti gbọ́? Ṣe rí pé omi lè yan o, kò síbi téèyàn ti lè pàdé o. Èmi ti rí èèyàn níbi tí mo ti ṣe lọ́sípítù ìgbà tí mo ṣe auxiliary nurse, ṣó yé yín? Tó jẹ́ pé ẹni tí ṣe mọ̀, wọ́n gba ilẹ̀ parents yẹn tó gbalẹ̀ wọn, orí pé wọ́n gbalẹ̀ yẹn ni bàbá ọmọ yẹn kú sí. Àwọn tó wá gba ilẹ̀, ṣe mọ̀ pé wọ́n wá sí hospital nílùú yìí, ẹni ọmọ tí ọmọ first born, ẹni tó gbalẹ̀ tí bàbá ẹ̀ kú yẹn, ó dẹ̀ mọ ẹni yẹn. Ṣe mọ̀ pé òun ló treat ọmọ ẹ̀, òun ló treat ọmọ ẹ̀, surgeon ni, òun ló treat, òun ló ṣe operation fún ọmọ ẹ̀, tó dúró fún ọmọ yẹn. Ìgbà tí màá yẹn rí báyìí, ó fẹ́ lè dákú pé ẹ ọmọ lágbáyà kọ́ lélẹ́yìí. Ó lóun ní pé òun mọ̀ yín sà. Ó dẹ̀ treat ọmọ ẹ̀ dáadáa, ó dẹ̀ dúró fọ́mọ yẹn. So omi lè yàn, kábíyèsí, kò síbi téèyàn ti lè pàdé. Tẹ bá lọ dájú, tẹ ń lísìn sáwọn àwọn tó máa tì yín sí bèbè tó máa ní tẹ́dí ẹ bá dà mí lóògùn kẹ́ fọ́ lẹ́yìn. Ẹ rántí pé ẹ̀yin náà lẹ́yìn o, ẹlẹ́yin ti yín. Àkọ́tẹ́mi kan máa sọ fún yín. Ṣé wọ́n bá rí nípa ti àdúrà, mo ní message fún torí gbà tí mo meditate lórí ọ̀rọ̀ ẹ̀, message tí mo ní fún ni pé kó fi wọ̀rọ̀ kọ̀ ṣáàdá, kó sun oorun ẹ̀ẹ̀méje tí ọmọkùnrin sùn, kó fọwọ́ rọrí kó sùn, kó wá rò wí pé ta ló wí important nínú ayé òun tó ti mú kúrò, ta ló important nínú ayé òun, ṣé wọ́n lè dá padà? Kó ro gbogbo ọjọ́ tí wọ́n ti jọ ń dàgbà pọ̀, ṣùgbọ́n bring wọn up ni. Kó ro ọjọ́ tó jẹ́ pé wọ́n jọ ń mu gàrí nínú ilé, kó ro ọjọ́ tí bàbá wọn ń jìyà lórí wọn, kó wá lọ tí ò kọ́, ó lè má lọ bá bàbá ẹ, kó lọ bá lọ́ọ̀yà bàbá ẹ̀, kó explain everything fún, torí pé kí ni nǹkan tó fẹ́ ṣe fún, kó má dá wọn lóhùn o, wípé ẹ má wọ orí, tó bá débẹ̀ àá gbà.
Àgbà ẹ bí mo ṣe sọ, abánidá òun bá ní débẹ̀ o, abánidébẹ̀ dẹ kò dẹ̀ kí n bá ní gbé. Wọ́n á dá sí ẹ lọ́rùn, wọ́n á dẹ̀ fi ẹ́ lẹ̀ síbẹ̀. Nǹkan tí Wùmí dẹ̀ fẹ́ nìyẹn. Èmi ò wá mọ nǹkan tí family Alọ́ba ṣe fún ọmọdé yìí tó fẹ́ pa gbogbo wọn run, tó ló fẹ́ pa gbogbo wọn run ni. Ó ti pa Abọ́sẹ̀dé run, ó ti sọ bàbá Ìmọ́lẹ̀ di aláàbọ̀ ara. Wọ́n ti pa Ìmọ́lẹ̀ ẹ̀, mi sọ pé òun ló pa Ìmọ́lẹ̀, wọ́n ti pa Ìmọ́lẹ̀ mọ́ lọ́wọ́. Ìwọ náà ó tún ti rìn níbẹ̀ bí nǹkan tó ṣe fún Ìmọ́lẹ̀, wọ́n máa ṣe fún ẹ. Kò ń ṣèpè, èmi ò ṣépè fún ẹ o. Wọ́n máa ṣe fún ẹ nǹkan tó ń ṣe fún Ìmọ́lẹ̀, èyí tó tẹ̀ máa ṣe fún ọ àti ẹ̀wà ní rókò ẹ ni wọ́n máa gbókò à ní rókò ṣẹ́ bá rókò Ìmọ́lẹ̀. Ká ní bàbá Ìmọ́lẹ̀ ò lọ, exactly nǹkan tó fẹ́ ṣe fún Ìmọ́lẹ̀ láti lè lọ dump òkú ẹ̀, wọ́n ti ẹ̀ ń bá mọ̀ ẹ̀, wọ́n ti ṣe everything. Kí ni next thing tó fẹ́ ṣe? Wọ́n lè lọ dump òkú ẹ̀ kan láwọn ò rí nǹkan tó máa ṣe fún ẹ, ó máa jù yẹn lọ. So message tèmi ní fún ẹ nìyẹn. It's not for the wise. Tó bá fẹ́ kó gbọ́, tó bá fẹ́ kó má gbọ́, it's up to you. Lọ́jọ́ náà lọ́hùn wọn á ní mo sọ fún ẹ. So tó bá mọ, tó bá láìka rẹ, ṣé o mọ̀ pé màmá ẹ ó ti lògbà tiẹ̀ o, ìwọ sì young, ó dẹ̀ sì ní life láti lò, ó dẹ̀ sì fẹ́ gbé ògo léyìn ga. Tó bá yẹ kó fẹ́ ṣe yẹn, tètè lọ ṣe nǹkan tí mo sọ fún ẹ. Tó bá dẹ̀ wùn ẹ́, kò má ṣe jẹ́ kó dẹrù lẹ lórí ìwọ náà ló máa rẹrù ẹ, ìwọ lọ́run máa rọ̀, lọ́run máa wọ̀, kò ń ṣe mí. Aláàjì tí àwọn aréfà, mo ti sọ tí nǹkan tọ́lọ́run rán mi, mo ti sọ. So tó bá òun kó gbọ́, tó bá òun kó má gbọ́, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun mà,
God bless you.
Ẹ ṣeun, ẹ ṣeun ma.
ẹ ṣeun mà, grandma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé.
Hello.
Hello, ẹ káàsán o.
Ayé bọ̀bọ̀, ẹ ra sa o.
Yes sir.
Alhaji Quadri, akú ètò.
Yes sir, ẹ ṣeun sir.
Ẹ ra sa, Ọlọ́run ní pàlákà yín sà.
Àmín, àmín Ọlọ́run.
Ẹ ra, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ìlú. Ọlọ́run á lágbára Ọlọ́run, ààrẹ justice lágbára Ọlọ́run.
Àmín.
Ṣé rí láti ilẹ̀ ibi tí ọ̀rọ̀ Mohbad ti wọ́ wá láti ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ni. Lálákọ̀ọ́kọ́, nígbà tí ọmọ yẹn kọ petition against ọba tó sọ pé ọba wà láyé, àwọn èèyàn kan ń threat life òun, ó dẹ̀ ní láti ọ̀dọ̀ ọba náà ti ní pé kóun wá.
Ọba Elégùṣì.
Tó wáyé pé Nigerian police wọ́n fẹ́, gẹ́gẹ́ bí wọ́n yẹn sọ pé "Nigeria is your friend", wọ́n fẹ́ jẹ́ ọ̀rẹ́ aráàlú ní lóòótọ́. Kò sí ìlú nílùú tàwa ẹ̀, kò sí anybody tó jòfin lọ. Kò sí bó ṣe lè tó prime minister ibà ẹ̀, kò lè sọ pé òun jòfin lọ. Kí ni nǹkan tó take wọn láti pé kán invite ọba? Tó bá ò bá tiẹ̀ wá lè lọ, ṣùgbọ́n bá ní lọ́ọ̀yà tó lè tí ọba lè sọ pé kò òun clear ara òun o, nǹkan bá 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 yìí o, òun ò mọ̀ ń pa ẹ o.
Bẹ́ẹ̀ni.
Lọ́ọ̀yà even gan, bóyá secretary from the palace ni, a kọ lẹ́tà lọ sí police station yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ibi tí estate tí Fẹ́mi Òkúnnù estate, ibẹ̀ ni mò ń gbé kí n tó kúrò Nàìjíríà. Ibẹ̀ ni this same estate náà ní Sanwó-Olú ń gbé kó tó di pé di governor. Is very close to palace, wọ́n jọ pààlà pẹ̀lú palace ni. Bẹ́ẹ̀ náà ni this same ọba yìí náà ló wà ní territory òun ní ló wà ní territory Ọ̀sápá London tí Mohbad kú sí. So territory ọba ṣì ní gbogbo bíbẹ̀ yẹn. Tó bá fẹ́ mọ̀ pé òun fẹ́ clear ara òun, pé òun mẹ́nìtì lórí ọ̀rọ̀ yìí, ìṣe ọba fún ọba gan wà lára àwọn tó jẹ́ pé ó help gbàtọ́ tí ń tá ní ìjẹ́ tọ́rọ̀ yẹn ti ń mú ẹ, kò sí nǹkan tó tẹ̀kẹ́ àzìnà ọba àdúgbò yẹn láti pé, ah, ókè, tó bá tiẹ̀ lè yọ sí police station, bó ṣe secretary, bó ṣe lọ́ọ̀yà ló máa gbé jáde lọ sí Ìlàsàn police station tí ọmọ yẹn ti Ìlàsàn ní police station tí wọ́n gbé òkú ọmọ yẹn lọ lọ́jọ́ yẹn. Ìlàsàn ní Jákàndé ní police station tó gbé òkú ọmọ tó ń dá bàbá yẹn, tó ń fi òkú ọmọ yẹn dá bàbá yẹn láàmú, tó yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn náà bímọ. Ẹhẹ́n, so ọba gan wà lára àwọn tó yẹ kó help wọn láti pé, ok, ọ̀rọ̀ tó ń pè mí fún yìí, mi ò máa pa, mi ò mẹsẹ̀ lórí ẹ̀. Á dẹ̀ ní kí secretary or kí lọ́ọ̀yà òun kó write wọn kó. So but irú òlùtà bára wa nìyẹn. Táwọn kan bá ti dúró ń dúró pé àwọn ojú òfin lọ, bí ọ̀rọ̀ ìlú ṣe máa máa rí nìyẹn. And Ọlọ́run lọ́ba tó ju everybody lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò Ọlọ́run ọba tó ju everybody lọ, tó mọ̀ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run á fòtítọ́ hàn.
Àmín, àmín.
Tí bàbá Fálànà ti tiwọn ṣe rí, kò k'anybody máa jáyà lórí ọ̀rọ̀ bàbá Fálànà. Ó dìgbà tí ẹjọ́ bá kúrò ní coroner inquest tán wà, tí ẹjọ́ bá dé court, bàbá Fálànà gòrè sọ pé látìgbà táwọn ti dé, táwọn ti gbaṣẹ́ lọ́ọ̀yà yìí, kò ń ṣe gbogbo case táwọn ní làwọn win náà. Tó bá lè yẹ pé gbogbo case tí wọ́n ní náà win, eléyìí ló máa jẹ́ first case tó yẹ pé wọ́n máa ń tán máa lose, because òtítọ́ ti fojú mímú, ọkọ ti fojú mímú wọn báyìí. Even gan tó bá interrogate ìyá Mohbad gan, ìyá Mohbad gan wà lára àwọn tó yẹ pé ó lè sòótọ́ sọ̀rọ̀ yìí, because all the time tí ìyá Mohbad bá sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ máa contradict ara wọn. Ìwọ náà ló sọ pé bàbá Mohbad ló ní pé kí Prime Boy kó gún yàn pa, kó sá lọ. Ìwọ náà ló ní pé o mọ àwọn tó yẹ pé jòsì rán wá kọ́ni kan wá. So ìyẹn gan lásán go is evidence, but wọn ò fẹ́ ṣiṣẹ́. Nigerian police, they are not ready to work. Àmọ́ ní agbára Ọlọ́run, Ọlọ́run á wọ ọlá àwọn ìyá àgbàlagbà, especially màmá tó pè tán sí, grandma tó pè tán láti UK, àti woman ti Mrs ṣe Antonia, abiyamọ làwọn ìyá yẹn. Ní agbára Ọlọ́run, Ọlọ́run àwọn owó láwọn ìyá yẹn, Ọlọ́run á jẹ́ kárí justice ní agbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọlọ́run dẹ̀ sọ pé ẹni tó fi iṣẹ́ titi ẹ̀ sílẹ̀ tó ń gbọ́ṣẹ́ oníṣẹ́, Ọlọ́run ọba lọ́ba tó máa gbọ́ titi ẹ̀.
Gbọ́tẹ̀lé ẹlẹ́ni. Bẹ́ẹ̀ni.
So ẹ ṣègùn Aláàjì.
Ẹ ṣeun sà.
Èmi dá sí ni.
Ẹ ṣe gan sà.
Ayé bọ̀bọ̀, ẹ ra sà, ẹ bá mi kí jíbẹ̀ bá.
Gbogbo ẹ máa gbọ́ sẹ́, ṣeun sà.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí.
Ẹ jẹ́ àsọ ìyókù di abala kejì lórí ètò yìí. Ẹ jọ, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ láǹfààní àti pé abala kejì yẹn, àní pé tá a fi máa padà, torí tá a bá ní àfilẹ̀ báyìí, wákàtí 2 a ṣì wà lórí ẹ̀.
Àṣìbàlẹ̀.
Nítorí náà, ẹ jẹ́ àlọ́ náà. A fẹ́ kí gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé kò tí ì ráyè pé wọlé, ẹ fọwọ́nù o.
Ẹ fọwọ́nú o.
Ẹ fọwọ́nù, ẹ fọwọ́nù. Lágbára Ọlọ́run, a ní pẹ́ padà wá.
Bẹ́ẹ̀ni.
A ní pẹ́ padà wá. Tó bá ti wá di lábala kejì yẹn, ẹ lè dá síta lákòókò kẹ́ ẹ tó sọ̀rọ̀ mọ́ tẹ́lẹ̀ kejì tó ayé gbẹ̀ngbẹ̀ já lọlé.
Látàpá bí ká máa kí gbogbo àwọn tí wọ́n pè wọlé, àtàwọn tó ráyè pè wọlé, àtàwọn tó tẹ́tí gbọ́ wa, àtàwọn tí wọ́n mọ̀ lórí YouTube pé ẹ ṣeun o.
Ẹ sọ fún wa pé láàrin 30 minutes a máa padà.
Alhaji sọ wípé láàrin 30 minutes a máa padà wá. Bẹ́ẹ̀ náà ni à ń padà bọ̀. Ẹ kẹ́ ẹ máa gbáradì. Orúkọ tèmi náà dàbí bọ́lá Ọlágbájú tí òkè mọ̀ sí ayé bọ̀bọ̀ látàpá bíi àmọ́ kí wàá pé eré o, eré kàbìtì.
Ẹ ṣe gan ni tí ẹ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.